Ohun tí a ó bá ṣe ní pẹ̀lẹ́ ká má kánjú ṣe. Torí bó pẹ́ bóyá ohun gbogbo àtọwọ́ ẹni. That we one should do slowly and carefully do. One should not do in a hurry, sooner or later. Sooner or later, everything will come within. Èéfín.
Èéfín, èéfín oníwà.
Èéfín. Èéfín.
Èéfín, èéfín oníwà.
Àtẹ́lẹwọ́ ẹni kì máa tán níjẹ́ o. One palm does not deceive one, no, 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 never. Àyè kí adìyẹ kó má lè débi ẹyin. Oh, oh, the space is never so tight that a chicken will not be able to reach the incubator nest. Bẹ́ẹ̀ bá dẹkùn àpẹran jẹ. Hey, hey, hey.
Báwo lè tó yìí o? Èrè yìí mèrè sátò yìí. Ilé lọ máa sáré fún Nàìjíríà. Yìí? Lórí kí ni? Ah! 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 Ó tó kò lé mi. Ah! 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 Àbájọ tá láyé yẹn lé mi. Ah! Kò sí wèrè, kò sí wèrè. Ah! Kí n kọ́kọ́ pe ilé lọ kí n mọ̀. Hello Ẹwà. Alpha. Gbẹ́nu sọ̀hún, èwo ni kíní, èwo ni mo kúrò nílé láàárọ̀ mi jí ẹ, ó tì kí n jí ẹ. Ìwọ tí mo ti mọ̀ tó ẹ̀ ká ní mo jí ẹ ń sìn, ibi ló máa sunkún ẹ̀sìn mi lọ́rùn. Gbọ́dọ̀ kémi ti rówó. Anyway, ọ̀rọ̀ wa ti dayọ̀ lénìí, ó ti yé ẹ, ọ̀rọ̀ wa ti dayọ̀ lénìí. Ení, wàá jẹun ẹ̀mí àfẹ́ bọ́. Àbúrò mi, wàá jẹun wàá fẹ́ kú. Ó mú bí ọ̀tá lénìí o. Kóòkì ló máa mú. Má béèrè, má béèrè, má béèrè lọ́wọ́ mi nǹkan tó ṣẹlẹ̀, má béèrè. Má bọ̀ lọ́dọ̀ ìyá Sídí. Ìyá Sídí. Ẹ má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Bá mi bẹ́ẹ̀ sin, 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 sin. Down, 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 down. Ṣe. Ayé, wọ́n kọ́ kó ilé ìsápò mi.
Ẹ kú gbádùn. Báyé ṣe rí nìyẹn. Ẹ̀yin nìkan dá jókòó sí bíbá ẹ mọtí, ẹ fàbúrò yín lẹ̀ sílé.
Mi ì tèmi ìpẹ́ nígbà mo ti pè é tó ṣe ń bọ̀.
Ah, mi ò lówó nà, kò sówó ọ̀kadà lọ́wọ́ mi, ẹsẹ̀ ni mo fi rìn dé bíbá ẹ̀. Ẹ nà ó. Ah, ah, ó pọ̀ o. Ẹ̀hẹ́n. Èló wá ní kí n yọ?
Èló ni kó?
Kí n yọ ń bẹ̀.
Èló ni kó?
Èló ni kí n yọ ń bẹ̀ àbí kí ló ṣe? Ó ṣe ẹ̀mí ilẹ̀, ẹ̀ ń ṣeré ní abẹ́ mí ilẹ̀.
Tó bá tún dalẹ̀ kan. Nǹkan tí màá tún rà wálé tí wàá jẹ lálẹ́. Tí wàá jẹ lálẹ́.
Ó ga gan. Ẹ̀gbọ́n ká sùn. Kí ló ṣe yín?
Tó bá gbìyànjú àti ọtí tó ń mu yìí máa ń la ìbò ìmọ̀ ẹ lórí. Níbo ni wallet mi àti báàgì mi wà? Mo wọnú ìlú, mi ò tí ì lo ìṣẹ́jú 2. Ìwọ àti àwọn ẹ̀mẹ̀wá ẹ̀, ẹnìkan gbé báàgì mi, ìwọ jí wallet mi, ATM card mi, ID card mi àtàwọn oríṣiríṣi nǹkan ló wà ní nǹkan méjèèjì tẹ́ jí. O lójú ara ẹ̀ òròbó ti sá lọ. So now where is my bag and where is my wallet? Where is my bag? Where is my wallet?
Ẹ má bínú, àkọ́kọ́ náà lórí títa ọmọ ẹwà yẹn, ẹwà àwọn bọ́ìsì mi ìmọ̀ wọn rí o. Èmi nìkan ni mo dá wá o. Tẹ̀lé rí ṣe rí wallet yín yẹn tí mo gbẹ́gbẹ́ yẹn, mi ìfẹ́ mu bẹ́ẹ̀ ṣe wo ẹ̀yìn tẹ́ lé mi, òun ló dẹ́rù bà mí tí mo fi sáré.
So now where is my wallet? Torí pé mo ti tú kíní tó wà nínú ẹ̀dá nù, orí ẹ̀ ni mo ti máa fọ́.
Tó dùn mí, tó dùn mí láti mo dé ibi tí mo ti tún wallet yín, tí mo rí àwọn nǹkan tó wà lójú, tí mo rí fọ́tò Àtijọ́ládé, mo mọ̀ pé ilé mo ṣe sí.
Fọ́tò ta ni?
Ọ̀rọ̀ Àtijọ́ládé. Wọ́n bí mi mọ́ pọ́pọ́ wọn ní.
Ṣé mo jẹ́ ládé rí?
Mo mọ̀ wọ́n dáadáa.
Okay, fine. Jẹ́ kí mi àfẹ́ ṣe close since tó Jọládé. Báwo ni mo ṣe lè get close sí Jọládé? Tó bá lè ṣe.
A máa sponsor wà kọrin dé London, wà kọrin dé Germany, wà fún wa wà pẹ̀lú ẹ̀ lóhùn sókè ọmọba.
Ọmọ wèrè, ó wọlé dé. Ọmọ wèrè.
Èèyàn máa kó mi, èèyàn máa kó mi, ọmọ adúláwọ̀ òbò ṣe sí mọ̀lẹ̀, gbogbo ẹni tó bá rí ẹ lọ́rí ẹ nígboro, gbogbo Mushin, gbogbo Mushin náà ti mọ̀ ẹ́. Ọmọ mo kẹ́ jáde tó
Adéwọlé, Adéwọlé.
Mo lè kọrin mọ́jú o, mo lè kọrin mọ́jú nítorí mo lè kọrin mọ́jú ní iṣẹ́ Yorùbá lánàá. Yàyà ni mo rọ́mọ tó mú mi ó gbé súnmọ́ mi lórí
Alpha ló wà.
Wà fàájì.
Kí la fẹ́ ṣe street làwa wà náà, ó ti yẹ àfà báwo ni? Kò síṣẹ́ ìgboro náà, tó kí lẹ́yìn fẹ́ ṣe? Ẹ máa jayé náà ni.
Ṣé wà owó tó wà lórí ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ yìí ká kọ̀ sùn ká máa sùn ká jẹ enterprises.
Òótọ́ ló sọ náà, òótọ́ ló sọ. Ẹ ṣe kí ló wà wà lẹ́bàá yìí?
Ó tẹ̀ mú kan ní dáàdì wá driver. O lè bá wọn sọ̀rọ̀ pé o lè ṣe driver yẹn, wọ́n lè fún ẹ lówó gidi àti accommodation náà. Àní ó sì dájú kó kàn máa sùn kó máa jí kó máa ṣe kàn.
Ọmọ point wà náà tó sáré já mi yé o. Owó mọ̀ kan. Èmi kọ́ ni màá fẹ́ jẹ àǹfààní ẹ̀, ó ti yẹ. Ó lẹ́gbọ́n mi kan tó ṣe wọlé. Àlejò ni wọ́n nà ó yẹ kó ti yé ẹ. Èmi tí mo jù lẹ mo mọ ibi tí màá tẹ̀ sí tẹ̀ sí tẹ̀ sí tí change máa yọ. Ṣùgbọ́n àwọn wọ́n tún ní ìwà ìrẹ̀lẹ̀, wọ́n kàn àwọn ló lè jẹ àǹfààní ẹ̀, ó ti yẹ ẹ bá mi ṣe.
Ok, báyìí nǹkan tó ń ṣe wọ́n fẹ́ kó jàǹfààní ẹ̀ ṣá. Báyìí nǹkan tó fẹ́ náà ni pè mí láàárọ̀ Ní kẹ́gbọ́n yẹn wá láàárọ̀.
Ọ̀la. Wọ́n máa bẹ̀rẹ̀ tó bá ti wá. Ah! Ó pọ̀ wá ṣeré. Ẹ kò sí wèrè. Ah! Mo yọ̀ kí ló wà? Àǹfààní tẹ́ tí fẹ́ sọ fún ẹ gan. Pé tí ń pọ̀ jù. Orí ẹ tó tún sáré ń tìbú ẹ lápò lẹ́ẹ̀kan kí ló ṣe?
Aláyé ṣọ̀rá rẹ̀ jẹ́ fẹ́ kí depression pa mí. Wọ́n ẹ̀yìn tó máa lọ jàre kò ní dá ká mi.
Orí fífẹ́ kọ́ lóògùn orí fífọ́ yí ẹ̀.
Ọ̀rẹ́ tó bá dọ̀là kó pe mí o.
Gbáyì gbáyì fọ́. Wo obìnrin yóò mórí kọ.
Tí ó bá ṣe ní pẹ̀lẹ́ kí má kánjú ṣe. Torí bó pẹ́ bóyá ohun gbogbo àtọwọ́ ẹni. That's what one should do slowly and carefully do.
Ẹ Jùwọ́n, kí ló rí sí dírẹ́fà tí a fẹ́ gbà yìí?
One should not do.
Èmi àti ẹ̀ ti jọ sọ̀rọ̀ dáadáa, so mo dẹ̀ rí wípé ọmọlúàbí ni. Ó tún láwọn ọ̀rọ̀ kan náà tí mo tún jù sí, tí mo jù sí left and right, kí n lè mọ irú èèyàn tó jẹ́. Mo wá rí pé èèyàn gidi ló jẹ́ mà. Èmi àti Mọ́yọ̀ sọ̀rọ̀ ẹ̀ náà, mo rí pé èèyàn gidi ni mà.
Okay, no problem. Jọ, o ti l'accident rí?
Rárá sir.
O tí fi mọ́tò l'accident rí?
Torí mo máa ń wà careful tí mo bá ń drive, mo dẹ̀ máa ń always pray.
Wọn ò gbá ẹ, ò gbá yàn.
Ọlọ́run ò jẹ́ máa.
Á ti tó ọdún mélòó tó ti ń wa mọ́tò?
Let's say 5 years, sir, tí mo ti ń drive.
Ọdún 5.
It's okay. So ní driver's license?
Bẹ́ẹ̀ ni sir, mo ní.
Ó dẹ̀ current?
Bẹ́ẹ̀ ni.
Okay. Another question. Ṣé o wà hot tempered?
Ọlọ́run ò jẹ́ sir.
Okay, òun bínú?
Ah, mi kì í máa ń bínú.
O dẹ̀ kí wà distracted pẹ̀lú àwọn ọmọ tó máa ń ṣèdí bàlàbàlà lẹ́gbẹ̀ẹ́ títì yẹn?
Ah, no sir, iṣẹ́ mi ni mo máa ń kọjú mọ́.
Rárá sir. Rárá sir, ìwọ díjú. Àbí? Sórí nǹkan tó jẹ́ kí n máa béèrè gbogbo questions yìí ni pé dírẹ́bà tó bá ń wà yàn, ẹ̀mí èèyàn ọwọ́ ẹ̀ ló wà. So mi ò dẹ̀ fẹ́ kí dírẹ́bà kan wá fi orí mi gbági gbọ́pẹ̀ la ṣe ń béèrè gbogbo questions tá à ń béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ́ o sọ pé òun ṣe o máa ń.
Ẹ má tẹ̀ worry, èmi àti ẹ̀ máa lọ drive round sí i. Àwọn lè wo ọwọ́ ẹ̀ dáadáa.
Dáadáa.
Bẹ́ẹ̀ ni sir.
Nice one.
Ó dáa.
Kò sí problem.
Thank you so much,
You are welcome. Ilé ló wá.
Mo dẹ̀ promise pé ẹ ní regret pẹ̀lú mi.
Àmín.
Ṣé nísìnyí tá a dẹ̀ ti fẹ́ gbẹ̀ tó máa máa wá, ó máa máa padà sílé ẹ̀ ní àbí báwo?
Presently mi ò really ní ẹnì kankan ní ìlú yìí. So tó bá yẹ kó possible ní mi adùn sir, tẹ́ bá lè fún mi ní accommodation kí n máa gbé bí. Kò síbi tí mi ò lè sùn sir, mo lè sùn ní mọ́tò.
Kò lè tó yẹn. Yàrá pọ̀ lẹ̀ nínú ilé. Jùwọ́n á fi yàrá tó máa yàrá tó wà tí ò sí àtúnṣe yẹn lọ fi lẹ̀ wọ́n.
Thank you so much, sir. Thank you so much, ma.
Ó lè lọ́wọ́ owó ẹ̀ tó ló fẹ́ wò yẹn náà. Ó yá ní kíákíá.
Wọ́n àti bébí kan tí Bébí kan wò ti ní sìn.
wọ́n mọ̀ra. Nǹkan tó ṣẹlẹ̀ tó surprise mi nígbà tí tiẹ̀ kọ́.
Ah, mo rí parẹ̀ balẹ̀.
Ó jẹ́ nǹkan tèmi like ẹ̀. Mo rí pé dírẹ́bà ti tiẹ̀ ó neat dáadáa. Kò dàbí àjọngọ́lọ̀ tó wà.
Àyè kí á ti yẹ kó má lè débi ẹ̀yìn. Oh, oh, the space is never so tight that a chicken.
Now, I know. Kábíyèsí ní meeting pẹ̀lú àwọn àlejò. So mo fẹ́ lọ sí káàkiri ẹ̀dọ̀ yẹn sí lọ́ọ̀dù. So mi fẹ́ gbọ́ pé anybody wà síbẹ̀. Gbọ́ sí. Ó yá lọ síbẹ̀. Now, sí ìyá lọ síbẹ̀. Mi fẹ́ gbọ́ pé mistake kan wà níbà. Ṣùgbọ́n kan tó sọ fún ẹ. Ẹ méjèèjì bá ti lọ sí ẹ máa pariwo, ẹ máa ṣe pé mo dáadáa ìwọ ni. Bá fún etí bá ẹ sọ ẹ wọ̀ kọ́ tí mo sọ.
Kí ló máa ń ṣe? Tí ẹ ti pọ̀ jù. Tí wọ́n lè tẹnu bọ̀ owó ẹ̀ ń sìn.
Tẹnu bọ̀ mo ní. Sílẹ̀ àbí? Dákẹ́ àti kò kọ́lé fásitì ṣe wọ́n ṣe pọ̀ pé tó ń sìn sí nǹkan ní jọ́jọ́jọ́jọ́ kiri àdúgbò. Àwọn ìfọ̀tẹ́ méjì sí ìka.
Adébímpé, kábíyèsí kàn mí. Ẹ tí mọ ibi tí àrẹ̀mọ wà náà. Ìwọ kọ́?
Kábíyèsí, láti ọjọ́ tí àrẹ̀mọ ti jáde nínú ààfin àgbúrò.
Ẹ gbúrò àrẹ̀mọ láàfin láì ṣàbẹ̀rẹ̀ odindi ọmọ. Ẹ mọ ibi tó wọlé sí, ẹ mọ ibi tó gbà. Gbogbo yín dẹ̀ wà láàfin, ọkàn yín dẹ̀ balẹ̀.
Ẹ̀dẹ̀ ń jẹ ẹ̀ mú àrẹ̀mọ ò dẹ̀ sí láàfin. Nínú ìlú yìí, ah, ilẹ̀ fẹ́ sọ ìlú yìí dàgbé lórí báyìí. Ẹ́ kábíyèsí. Kábíyèsí. Ẹ ẹ̀yin kọ́, àrẹ̀mọ mi kọ́, kábíyèsí àti ìrànlẹ̀. Ah, ẹ rí àrẹ̀mọ nínú ààfin and you are saying it as if it's a good news. Ọkàn yín dẹ̀ balẹ̀, ẹ dẹ̀ wà nínú ààfin, ẹ dẹ̀ lẹ́ẹ̀rá rẹ̀ mọ́, èmi ọba onírè ọ̀fìrè, ha, ẹ dẹ̀ fẹ́ dàlú ìlú mọ́ mi lórí. I'm giving all of you 48 hours kẹ́ fi produce àrẹ̀mọ fún mi kó wọ inú ààfin kó wá bá mi. Àìjẹ́ bẹ́ẹ̀, inú ilé ààfin á gbóná mọ́ èmi àti yín pátápátá. Kábíyèsí, kábíyèsí, kábíyèsí o, òní ló wọ̀ bí ara.
Ẹ wá ní kẹ́kẹ́ sọ fún mi. Bẹ́ẹ̀ ṣe mọ̀ mí pé èmi ni olórí ẹ̀ṣọ́ nínú ààfin yìí. Kí ló mọ̀ nípa ọ̀rọ̀ àrẹ̀mọ? Ó ṣe kúrò nínú ààfin.
Mi ìmọ̀ kọ́kọ́ ẹ̀ kò dágbére fún mi, ó kọ̀ lọ ní ìmọ̀ tó lọ, èmi kọ́ ti ń wá báyìí mi.
Kò dágbére fún ẹ tó lè dé pé wọ́n àti àrẹ̀mọ lẹ máa ń lọ ẹ̀ ń bọ̀ nínú ààfin. Adébíyí pé wọ́n kọ́.
Mi ò mọ kọ́kọ́ o.
Ṣó mọ̀ pé ìwọ ló máa ń ṣẹ́kẹ̀ ṣójòjò?
Ẹ òun jẹ́ mi dáadáa o, òun gúrégúré wọn kò má dà méjì.
Wá wá wá, má rọ nǹkan tí ò ṣe tèmi lé mi lọ́rùn o. Mi ò mọ kọ́kọ́ o. Ìwọ ni kọ́ bi léèrè, wọ́n ló súnmọ́ àrẹ̀mọ.
Ṣé mi rí Jẹ́wọ́.
Ẹ jẹ́ kí n sọ kí nǹkan fún èmi lè. Tí wọ́n bá gbé ọlọ́pàá dé inú pálásì yìí, mo mọ̀ pé ẹ̀ẹ̀kan ẹnìkan nínú ẹ̀mí méjì ẹ máa jẹ́wọ́.
Ẹ máa jẹ gbèrè kú gbìn, èmi mọ̀ ọkọ̀ pẹ̀, Adébíyí ní Kẹ́mi, òun àti ẹ̀yà rẹ̀ mọ́.
Ẹ tẹ̀ jẹ́ ká ní sùúrù. Àrẹ̀mọ fúnra rẹ̀, fídíò message tó fi sílẹ̀ kò jẹ́ kí àwọn ọlọ́pàá gan, àwọn agbófinró kó mọ ibi tó fẹ́ trace ẹ̀ sí. Ẹ̀dẹ̀ sọ pé àwọn àyàwó ní ṣáàlà ní kárẹ̀mọ fẹsẹ̀ ara ẹ̀ rìn bọ́ta kúrò ní pálásì. Wọ́n láì ti sú èmi ò kó.
Jẹ́ mi ká ẹ̀ lọ́sọ̀.
Kábíyèsí ló wọ̀ yẹn o.
Èéfín, èéfín òní wá. Àtẹ́lẹwọ́ ẹni kì máa tán níjẹ́ òun.
Dàbà tí kò lè fò mọ́ o.
Àyè kí adìyẹ kó má lè débi ẹ̀yìn. Oh, oh, the space is never so tight that a chicken will not be able to reach the incubator neck. Bẹ́ẹ̀ bá dẹkùn àpẹran jẹ. Hey, hey, hey. Èéfín, èéfín,
Mi dá lọ́rùn.
Èéfín, oh, oh. Ah, ah.
Ẹlẹ́dàá mi wá sùn. Mo ti gbé Bíbélì gbé Kùránì. Mo gbé o.
Hey! Hey!
Yes?
Hey, hey, you! I'm talking to you. What are you doing?
Mo ń fọ mọ́tò ni.
Ó fọ mọ́tò ni. You must be stupid. Ṣé o rò pé mi ò rí gbogbo nǹkan tó ń ṣe látàárọ̀ yìí? Gbogbo rubbish tó ń ṣe látẹ̀kọ́ yìí, o rò pé mi ò rí?
Mi ò ṣe anything ma.
Tó bá tún sọ pé mi ò ṣe anything, máa sọ bàtà pẹ́ látọ̀kọ́. Lọ kí ni tí mo gbogbo ìdọ̀tí tó ń ṣe látẹ̀kọ́ yìí? Tó yọ àwọn tó lọ ike tó ṣe gbogbo ẹ̀.
No, ètè mi dry ni, so ló jẹ́ kí n máa yọ àwọn mi láti fi.
Ayé ẹ̀ sì máa dry. Wà á ti jẹ́ ní tó bó ṣe wà yìí gan.
I'm sorry.
Mi ò rò pórí ẹ̀ pé rárá.
I'm sorry.
The next time tó bá try rubbish, ọjọ́ yẹn ní iṣẹ́ máa parí nílé.
Kí ló tún ṣẹlẹ̀? Kí ni nǹkan tó tún ṣẹlẹ̀ báyìí? Kí ló dé?
Fẹ́mi, rapist ni bàbá yìí náà.
Ah!
Mo ti rẹ́pù kan náà.
Ah! No, kò sí. Ah!
Ṣé o rò pé mi ò ká ẹ?
Kò ń ṣe nǹkan tí mo
Bí mo ṣe dé, bí mo ṣe tí ń bọ̀ ni mo ti rí ẹ.
Okay, I'm sorry.
You are sorry for what? Mo dúró síbí báyìí, o dẹ̀ fi ojú, o dẹ̀ fi bọ́ aṣọ lára mi, o dẹ̀ fa o dẹ̀ bẹ̀rẹ̀ sí fi lá mi. Now tell me, part wo ló ti lá tán lára mi? Tell me, apá wo ló ti lá?
Mi ò lie anywhere, kò síbi kankan tí ń lá mi lie anywhere. Nǹkan the only thing tí mo ń ṣe ni pé mo ń nu mọ́tò and mo ń and ṣan fún mọ́tò. Daddy sir, mi ń ṣe nǹkan tó jọ bẹ́ẹ̀ yẹn sir o, mi ò ṣe nǹkan tó jọ bẹ́ẹ̀ sir. I'm not saying you're lying, but I did.
Kí ló fẹ́ ṣe? Kí ló máa ń ṣe ọmọdé? Báwo ló ṣe ń ṣe báyìí náà?
Let me explain.
Explain. Okay, I want to hear you.
Bí mo ṣe bọ́ta, mo kàn rí bàbá yìí, in his mind,
Mo kàn rí tó ń la àwọn tó kàn la àwọn tó ń ṣe kíní kan. So in his mind, ó ti ronú lọ, ó ti lọ fà gan, ó ti ṣe oríṣiríṣi kan pẹ̀lú mi, ó ti fojú, ó ti fi bọ́ṣọ lára mi, ó ti fi ọkọ̀ ẹ̀, ó ti fi ṣe gbogbo nǹkan tó wù lára mi.
Lórí ìtàtà wà yìí náà.
Bẹ́ẹ̀ni.
Ló ti ṣe two in one.
Dad, mi ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn sir.
Ẹ jẹ́ pẹ́.
Ó lẹ, ó lẹ, ó lẹ,
ó tell me to swear, swear pé ò fojú bọ́ aṣọ lára mi. Swear.
Ó dà, ọgbọ́n, ó rí pé kò swear, ó lẹ̀ tòótọ́, ó lẹ̀. Torí pé olórí burúkú ni ẹ́. Ẹ́ kí ló fẹ́ bá gbogbo eléyìí wá? Ó yá, fojú wọṣọ fún padà máa fẹ́.
Mo ti wọ̀ padà tipẹ́ sir, kẹ́ tó bọ́ta ni mo ti fojú ẹ̀ wọ̀ padà.
How am I sure?
Gbogbo aṣọ wà lára ẹ̀.
No, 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 in his mind. Ọkọ ẹ̀, báwo ni mo ṣe fẹ́ mọ̀ nínú ọkọ ẹ̀?
Of course, in my mind, mo ti ká ní inú ṣe ṣe bí igbá ní bá ṣe.
Ó lọ́kàn dọ̀tí, dirty mind ló ní. Kò má bínú.
I'm sorry, please, I'm sorry.
Òjòlá dárí nípa fún nǹkan tó ṣe, màá ní kó wá arrest ẹ. The next time ò ní máa ṣe well.
Orí pé tó súnmọ́ bèbí rẹ̀ mọ́ báyìí.
Ẹ má bínú sir.
Ohun tí a ó bá ṣe ní pẹ̀lẹ́ ká má kánjú ṣe. Torí bó pẹ́ bóyá ohun gbogbo á tọwọ́ ẹni. That way one should do slowly and carefully do. One should not do in a hurry, sooner or later. Sooner or later, everything will come within. Oh, ohun àbátẹjú mọ́ kí jóná mo sọ. Yeah, èéfín, èéfín,
Èéfín, èéfín oníwà.
Èéfín, èéfín,
Èéfín, èéfín oníwà.
Mọ́yọ̀. Kí ni mo rí ẹ tó ń ṣe yẹn?
Iṣẹ́ kọ́kọ́.
Wọ́n mú rí ẹ̀ náà, òun try láti wé smoke àbí kí ló wà lọ́wọ́ yẹn? Because ó dá mi lójú pé kò kí ń ṣe sìgá gan.
I'm not just happy. I'm feeling depressed. I'm not happy.
Okay, fine. Ṣé orí bíbẹ́ wá lóògùn orí fífọ́ ni? Ká bẹ́ orí kúrò kọ́ lóògùn náà orí náà. Ilé ìtàn ọmọ yìí ń sin ọmọ sọ dìdàkudà ni. What's the main problem gangan?
Kò sí àtìpọ̀ tí wọ́n fún mi látẹ̀ńṣọ̀ kọ̀ọ̀kan. Ẹ̀dẹ̀ mọ̀ pé mi náà mi really mọ̀ ẹ́ mọ̀, so gbogbo ẹ̀ ló pọ̀ tí ẹ̀ sú mi. Whenever I take this, ó máa jẹ́ kí n feel more calm.
So lọ́rọ̀ kan, torí pé o mọ̀wé, wọ́n dẹ̀ máa ń fún àǹtí ẹ̀ látẹ̀ńṣọ̀n jù wọ́n lọ. Ló ṣe wá sọ̀rọ̀ ẹ̀ di amúgbó. Come on. At times nígbà míì, ó lè jẹ́ àwọn little little things ló kàn ní láti add mọ́. Then wàá mọ̀ pé you are the best. Tó bá yẹ pé 30 minutes ló fi kàwé tẹ́lẹ̀, try láti add more time. Jẹ́ kó jẹ́ 1 hour. Tó bá yẹ pé 1 hour ní tẹ́lẹ̀, jẹ́ kó jẹ́ 1 hour 30 minutes or 2 hours. Kó dẹ̀ focus. Then wàá rí pé ẹnu tó ń bú ẹ tẹ́lẹ̀, gbogbo wọn náà ló máa padà yìn ẹ́. Òṣèré lè kọ́ ni solution. Okay? All you need to do is focus. Please, let me have it. Let me have it. Let me have it. Good girl. Promise me only the day about. It's a promise. You know you're my friend. Let me have the lighter too. Yeah, I want to lọ. Thank you so much.
Daddy, bí mo ṣe ń sọ̀rọ̀, CEO Onome and Friends mi and manager wọn. So ìgbà tí mo ṣàlàyé everything fún wọn, wọ́n sọ wípé ó máa dùn mọ́ àwọn nínú táwọn bá lè rí káwọn jọ sọ one on one. Wọn á ní pé kán wá rí daddy lẹ́nu sir.
Ẹ ṣé gan sir fún àǹfààní tẹ́ fún wa láti wà ń báyìí. Juwon is very very consistent. For the past 15 years ló ti wà pẹ̀lú yín, how good you are to him. Ló ṣe wò pé ilẹ̀ yìí, because àwọn banks ti wá, àìmọye àwọn private sectors tí wọ́n ti wá wò pé wọ́n ní láti ra ilẹ̀ yẹn, but ó kọ̀ jálẹ̀ pé daddy ni ó wo kó ra ilẹ̀ yẹn torí ibi tílẹ̀ yẹn wà. So ó dẹ̀ ní ká wá rí yín nígbà tẹ́ pè fún wa. So that's why we are here, sir.
Ẹ ṣé gan ni, ẹ kú atótónu.
CEO àbí?
Bẹ́ẹ̀ni sir.
Ṣe rí, nígbà tí wọ́n fi survey plan ilẹ̀ yẹn wọ̀n mi, wọ́n á rí i pé 2 acres táwa need, ó dín half a plot. So mo bá ìyàwó mi sọ wípé, ah, kíní dín half a plot, ó yẹ kí iléeṣẹ́ yín náà kán lè dín wa lówó, at least half a plot yẹn, báwọn tẹ̀ dín wa lówó rẹpẹtẹ, kán yọ owó half a plot fún wa. Àbí kí lẹ sọ sí?
Daddy, ṣe rí ti half tó dín mẹ́yìn, mi rò pé yẹn ní nǹkan kan ṣe. We are talking about 2 acres here and it's half a plot is just a minor thing in terms of the 2 acres. Daddy, ẹ má worry, a máa ṣe yín dáadáa.
Anyway, kò sí problem. Ó dín half, kò tiẹ̀ dín half yẹn, ìyẹn kan. Ètò tí tèmi fẹ́ béèrè ni wípé ẹ jọ̀ọ́, ṣé a lè sanwó yìí ní ẹ̀ẹ̀mẹ́ta?
Mummy, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣe rí ibẹ̀ yẹn gangan, that same ilẹ̀, ẹ̀gbẹ́ títì ló wà. Ẹ dẹ̀ mọ̀ pé ilẹ̀ tó bá wà lẹ́gbẹ̀ẹ́ títì, ẹ mọ̀ pé ó wà lucrative.
Hot cake ni.
Hot cake ni. As a matter of fact, àwọn foreign companies tó ń kúrò ńbẹ̀ yẹn, space yẹn bó ṣe vacant yẹn, àwọn èèyàn ti ń wá tán fẹ́ ra bẹ̀ yẹn. Tẹ bá dẹ̀ lè fẹ́ san lẹ́ẹ̀kan, ẹ̀ẹ̀mejì, ẹ̀ẹ̀mẹ́ta, well, àwa a máa gbà á. But táwọn míì bá dé, tó bá kówó wá lódidi, kí ló máa ṣẹlẹ̀? First come, first serve.
Ṣe rí mánéjà yìí, ẹnu ẹ̀ dùn. Ẹnu ẹ̀ dùn. Ṣé Ọ̀fà ni wọ́n ti wá ní àbíbo? Because àwọn ará Ọ̀fà ló máa ń like business báyìí, wọ́n ń fetí gbọ́ ọ̀rọ̀ owó. Ah ah, ṣé wọ́n ló máa ṣàlàyé fún wa pé ẹ̀gbẹ́ títì ló wà? Ṣé àwa ta rílẹ̀ ta fẹ́ rà, á mọ ibi tó wà bí ibi tó
Bẹ́ẹ̀ni, a ti rí.
A mọ̀ pé ẹ̀gbẹ́ títì ló wà. Àwa náà dẹ̀ ti wo nǹkan ta fẹ́ fi ṣe. But ilé-iṣẹ́ yín tóbi ju bẹ́ẹ̀ yẹn lọ. Ó yẹ kẹ́ gbà fún wa ká sán lẹ́ẹ̀kínní, ẹ̀ẹ̀kejì, ẹ̀ẹ̀kẹta. Á lè rọ àwa náà lọ́rùn. A fẹ́ kọ́ shopping mall, car mart,
Cinema.
Cinema, nǹkan mèremère bẹ́ẹ̀ yẹn.
Complex.
Àwa a fẹ́ take risk náà ni. Because kò sẹ́ni tó lè sọ bóyá ọjà máa yá ńbẹ̀ àbí kò ní yá. Risk ni gbogbo wa jọ ń take.
Ah, Daddy.
Ọ̀rọ̀ wà lórí ẹ̀.
Daddy, ẹ ní very good insight in terms of business. Ṣé rí ibi tẹ́ fẹ́ kọ́ sí yẹn? Shopping mall ẹ pé o, ẹ tún máa ní car mart ńbẹ̀. Oh my God. Ṣé rí center of business gangan lẹ fẹ́ kọ́ bẹ̀ yẹn sí? And mo, in fact, wọ́n máa rush yín, wọ́n máa, in fact, àwọn customers máa ṣe kí ni, wọ́n máa patronize yín gan bẹ́ẹ̀. Am I not right, sir?
It's okay. Because of him, I will go ahead with the business. No problem. Tó bá dijọ́ Monday, Jùwọ́n á mú yín wá sọ́fíìsì mi.
Ìyẹn ọ̀túnla.
Yeah. So ẹ kó gbogbo document ilẹ̀ yẹn wá. Lọ́ọ̀yà mi á wà lórí ìjókòó. Kẹ́yìn náà mú lọ́ọ̀yà yín wá tó bá possible. So ká sign agreement between both parties. Eh?
Ẹ ṣé gan, sir.
Okay.
Nice doing business with you.
Thank you, sir.
Yeah. Ẹ ṣé gan ni o.
Ẹ jẹ́ sìn wọ́n síwájú.
My dear, ṣé tí mo rí ẹ rí o, mo ń sọ̀rọ̀ kan fún yín ju wọn tó jẹ́ òun ló fẹ́ ṣe ẹni tó wà láàárín ẹ̀yin àtàwọn tó fẹ́ ta nǹkan yẹn. Ẹ mọ̀ pé ju wọn ò farabalẹ̀ o. Ó ní ohun tí mo rí o.
Jùwọ́n tó ń wò yẹn, ọpọlọ ń jà. Ó kàn ń fojú ọmọdé wò ó nítorí pé bàtà ṣì wá, ó ti ní sense títẹ̀. Sórí ilẹ̀ ta fẹ́ rà yẹn, ilẹ̀ ọlọ́ràá ni. Èmi ti wò dáadáa, mo ti wò, mo dẹ̀ ti wo iye tá máa make lórí ẹ̀. Ọ̀rá wà lórí ilẹ̀ yẹn tá máa kó.
Kò sí problem nígbà náà.
Ṣé ò ń doubt ni?
No, ah.
Sórí ilé ayé yìí, risk ni. Oúnjẹ tá à ń jẹ gan-an, ó ń sápàyàn lórí. Risk la fi ń jẹun, omi tá à ń mu, risk ni. Risk la take tá fi débi tá dé. Fọkàn ẹ balẹ̀.
Kò sí wàhálà.
Ẹ wò you guys, tójú bá yẹjú kóhùn má yẹ o. Ẹ má gbàgbé 40% yẹn.
30 ní tiẹ̀, 30 ní tiẹ̀. Òbí ṣòro tó bá gbé àwọn náà máa ń ṣe irú àwọn nǹkan tó dàbí kò wà òkè tó wù ní business wa náà. We are master planner. All right.
Báwo ni fẹ́ gba cut tiẹ̀?
Mo ìfẹ́ kán fura sí mi. Máa ronú sí i, àmọ́ máa bá yín, àmọ́ bá yín máa tó gbogbo yẹn. Ẹ̀jẹ̀ jẹ́ àtètè máa lọ.
We keep our own side of the deal.
Abeg, abeg, abeg. Kò sí wàhálà.
Opportunity.
Má worry, má worry, má worry, ìjà bẹ́ẹ̀.
Everything we come within, oh. Ohun àbátẹjú mọ́ kí jóná mo sàn. Èéfín, èéfín,
Èéfín, èéfín on the one.
Mi ì ní lè gbé ẹ jáde, mọ́mì ní mo fẹ́ gbá wọn jáde, so àwọn ni mò ń dúró dè.
Òwò mi ní pé náà ẹ ká sáré lọ, tó bá ti dé máa gbé wọn lọ.
Mo yọ̀. Ó yẹ kó mọ̀ pé kò sí nǹkan tí n lè ṣe fún yín. But tí mọ́mì bá dé tá ń sìn, ọmọ kí ni màá sọ fún wọn? Má worry, máa gbé ẹ lọ later, okay? You know I got you always.
Hey, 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 hey. Start mọ́tò yẹn. Kọ́sá ẹgbẹ́ mi dé supermarket tó wà ń bẹ̀.
Ah, sorry, nǹkan tí mi ń try láti ṣàlàyé fún Moyọ̀ náà nìyẹn pé mo fẹ́ gbé mọ́mísí jáde.
O fẹ́ gbé mọ́mì jáde?
Yeah.
Ah, mo ní kó gbé mi jáde, ó sọ pé o fẹ́ gbé mọ́mì jáde. Jọ, kí ló fi jọra wọn?
Ẹ mọ́mì lọ ní kí n jẹ́ káwọn jí pé like mo ní láti dúró dà wọ́n pé a níbi kájú fẹ́.
You, bọ́sibí, bọ́sibí náà. Excuse me, excuse me, what do you feel like? No, kí ni nǹkan tó máa ń feel like? Ah, mélòó ni mo ti sọ fún ẹ pé tó bá ń bá mi sọ̀rọ̀, má máa gara níwájú mi mọ́. Look at you, wo èmi ló ń bá sọ̀rọ̀ tó ń bá sọ òyìnbó, ó tún pọ́, ó tọ́ bá pé ó ń sọ it's like I'm kiri kan. Who are you? Ibo ló ti wá?
I'm sorry.
Excuse me, keep quiet. Mo sọ fún ẹ pé kò má máa bá mi sọ òyìnbó mọ́. That is very rude of you. Ọ̀gá ẹ̀ sọ òyìnbó, ìwọ náà sọ òyìnbó, kí ló ń try láti prove? Okay, ó try láti sọ fún mi pé o kàwé ní àbí? Tó bá kàwé tó bá rí nǹkan gidi fi ṣe, is that my fault? No, ṣé mi mo bá tiẹ̀ jẹ́ ni? No, ṣé mi mo ní kó má ní lárí ni? Ṣé mi mo ní káwọn ẹbí ẹ̀ kó má ní lárí kó má lówó lọ́wọ́ ni?
O ní láti máa take it easy lẹ́ẹ̀kọ̀ọ̀kan. O ní láti máa take it easy lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Understand? Kò ń ṣe gbogbo ara já ló lè gbà kórè gúngún kó má gbò ó. Èmi náà kàn try láti humble ara mi due to pé mò ń ṣiṣẹ́ níbí ni, but you need to calm down. Ayé ò ṣe gìrìgìrì mọ́. Jọládé, you need to calm down.
Did you just call me Jolade? As in you called me Jolade, you didn't put Madam Jolade.
That's your name, Jọládé.
You did not put Madam Jolade.
Èmi náà kì í ṣọmọ.
Bàbá dání fún mi. Bọ́lá kò bá fóònù mi dání fún mi.
Èmi náà kì í ṣọmọ kékeré náà, Jọládé. Try láti understand nǹkan tí mo ń sọ. The only thing tí mo ń try láti sọ fún ẹ ni pé mo ò ní lè gbé mọ́tò jáde until tí.
Are you mad? Ó lárúkọ mọ́ mi lórí. Really? Ah! Ṣé o ti gbà yí pé ẹrú ni ẹ́ nínú ilé yìí ni? Àrà tó bá wù mí mo lè fi ẹ́ dá. Bó ṣe wọ́ bó ṣe wà yìí, mo lè jí láàárọ̀ kí n bẹ̀rẹ̀ sí máa tẹ́ báṣubàṣu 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 mọ́lẹ̀. À ń sanwó fún ẹ nínú ilé tó gbogbo nǹkan tá a bá fẹ́, òun ló gbọ́dọ̀ máa ṣe. Ìwọ ń bá mi sọ̀rọ̀ wá lárúkọ mọ́ mi lórí, òun pè mí lórúkọ, kò ní dá fún gbogbo ìrántí rẹ̀. Èmi ni wọ́n bá tiẹ̀ jẹ́ ni. Ṣé mi ni mo sọ fún ẹ yín pé káwọn ìrántí rẹ̀ kọ́ máa lò ó lọ́kùnrin kí wọ́n fún wọn aṣẹ́rú bíbà yìí? Èmi ni mo kọ́ báyìí ni. The next time tó bá bá mi try irú ẹ̀wọ̀, tó bá bá mi try irú ẹ̀wọ̀, wọ́n fi nǹkan tí màá fojú ẹ rí. Animal. Now get inside that car and take me.
Ẹ pẹ̀lẹ́ o.
Àǹtí mi láìpọ̀ tẹ máa ṣe, mi láìpọ̀ tẹ máa ṣe, kí ló tẹ sáré gbá wọn létí sí? Ó yẹ kó pè mí náà jáde nìyà, ẹ̀dẹ̀ tẹ gbá wọn létí, kí ló tẹ gbá wọn létí báyìí náà?
Ọjọ́ àgbẹ̀ ṣíṣe o, bá ti kíyèsílẹ̀, ṣe bóyá ká palẹ̀ mọ́ lóko ká gbàgbé.
Ṣé nǹkan ti sọ kó tó
Ajé àpò wa wálé. Ajé àpò wa wálé.
Tí mo tún lọ yá owó tí ó jẹ́ ti tèmi gangan, owó tí lọ yá ta láti fi kún owó yìí, nǹkan tó dùn mí jù nìyẹn.
Ṣé mo pé mo sọ̀rọ̀ ọmọ yìí fún mi? Mo ní mi ní trust nínú ẹ̀. Nígbà tá a máa kówó fún gan, mo tún sọ pé ọmọ yìí mi ní trust nínú ẹ̀. Ẹ ní kí n má sọ bẹ́ẹ̀.
Nǹkan tẹ ju mọ́nì náà, ó ti ń ṣiṣẹ́ pẹ̀lú àǹtí ní more than 15 years. Ẹ máa ń dá fi sí ọ́fíìsì, ìgbà míì gan máa rán kó lọ gbowó tó tówó wá tó dẹ̀ ń dín. Àbá báwo ló ṣe fẹ́ fi lè kó lè ṣerú nǹkan báyìí?
Àwọn kankan ló jẹ́ kí n máa doubt ẹ̀ mo ṣe sọ.
Daddy, tí mo rí lórí social media, kí ló ṣẹlẹ̀?
Fi social media lẹ̀. Ṣé ọ̀rọ̀ social media ni èyí tá à ń sọ fún sí? Orí lórí social media, àṣọ àṣọ.
Wo àti wọ́n one chance. Ohun tó ṣẹlẹ̀ ní wípé agbárí agbáta gbogbo owó ọjà mi mo fi support, torí mo mọ̀ pé business tàbí ṣe ó wà òkè. Ẹ́ ibi tó fi hàn wá yẹn, ibi ojú ọjà ni. Àwa ti wá wò pẹ̀lú bàbá ẹ̀ pé òkè, a máa fi bí ṣe shopping complex, a máa fẹ̀gbẹ́ kan ṣe shopping mall, a máa tún yọ sínímà bẹ́ẹ̀ fáwọn onífíìmù, gbogbo ẹ̀ là ń ṣe ká tó máa fa àwọn nǹkan ọkọ̀. Ah, oh my God. Ah,
Ó báyé jẹ́, ó báyé jẹ́.
Ah, no, bó ṣe ń kówó.
Daddy, kí la máa wá ṣe? Ṣé ti pa ọlọ́pàá?
Next thing to do, kò yé mi, kò yé mi o, kò yé mi o. Gbogbo owó mi ni mo ti kó fún jù wọn o, kò yé mi o, kò yé mi o, kò yé mi o, kí ni fẹ́ ṣe báyìí? Ẹ́ Àkànkẹ́ òun wò mí ni.
Ah, dájú ẹ ló kù sí lọ́wọ́ o. Torí ah,
Tí bá sọ pé nǹkan tí màá ṣe.
Kò yé mi.
Jọládé.
Yes, Dad.
Ó dẹ̀ ṣú nǹkan tó ń sọ yìí?
Very sure.
Good. Sórí pé o ti fẹ́ máa kú òǹbí tí mo fi ẹ́ sí.
Kí ni mo ṣe, sir?
Nǹkan tó o dẹ̀ tún béèrè lọ́wọ́ mi kí ló ṣe. Kí ni wọ́n ṣe tó lọ yọjú lójú bedroom lénìí? Yes, bedroom. Jọládé sọ fún mi pé o wá ń yọjú wo òun ní ojú window bedroom.
No, èmi.
Ah.
That's not possible, sir.
Oh.
Ọlọ́run ní jẹ́ kí n ṣerú nǹkan bẹ́ẹ̀, sir. In fact, látìgbà tí mo ti jí láàárọ̀, lẹ́yìn pé mo fọ mọ́tò ń ta, ìta náà ni mo jókòó sí, sir. Mi ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ wọ́n lọ́ máa kára burú, èmi kọ́, sir.
Ò ṣe. Kò ṣe ti sọ fún mi láti jọ́ yìí irú nǹkan tó fi ń tó sọ pé ó ṣe lénìí.
Kò sí nǹkan tí mi lè fi búra sí, èmi kọ́, sir, èmi kọ́ ni mo yọjú.
Ṣé òun wájú ọmọ kékeré ni tí ò ní dẹ́ ẹ mọ̀? Àbí báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ẹ́ ṣé òun jẹ́ ọmọ kékeré? Wo nǹkan tí ò tí ì jẹ́ ń pe ọlọ́pàá sí ẹ ní pé mo fẹ́ gbọ́ ti ẹnu ẹ. If not, màá ti pe ọlọ́pàá, wọ́n á ti wá arrest ẹ mọ́nu lé yìí.
Ẹ trust me. Mo ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀. I can't.
Ah, ah, àǹtí mi, ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Daddy, irọ́ náà àǹtí mi pa. Wọ́n láwọn wà ní bedroom, àwọn dẹ̀ ń gbọ́ kurukuru, àwọn dẹ̀ rò pé bọ̀dà ire ni. Ah, ah, àǹtí mi.
Ẹ Jọládé, so kurukuru ló gbọ́ tó sọ pé o rí ire lójú window?
Yes, daddy, kurukuru ni mo gbọ́. Gbọ́ kurukuru tí mo gbọ́ kò ṣe kurukuru eku, kurukuru èèyàn ni. Mo dẹ̀ mọ̀ wípé èèyàn yẹn kò lè ju èèyàn méjì bí ó ṣe this idiot lọ. Òun ni, òun ló ń wọ̀ mí látijọ́ tó ń fi ọkàn tó fi ń ṣèṣekúṣe pẹ̀lú mi, tó ń rọ̀rọ̀ kúrò sí mi.
Gbogbo ẹnu ẹ dákẹ́. Ah ah, wàá dúró allegation tó fi ń kọ́ ọmọ lọ́mọ. Ìwọ ń gbọ́ kurukuru lójú window. So ṣé body ẹ̀ ló ń dún kurukuru, àbẹ́sẹ̀ àbí orí ẹ̀ ló ń dún kurukuru? Ẹ́ wọ́n ń gbọ́ kurukuru.
Rapist ni òun kan rẹ ó wọ̀ lẹ́gbà tó jẹ́ pé kò sẹ́ni tó níláárí nínú ẹ̀ rí. Òun fún ẹ̀gan kò dẹ̀ ṣọ́ọ̀bù lè níláárí.
Gbogbo ẹnu ẹ sọ̀hún. Ah ah, kí ló gbàgbẹ́, kí ló jí ń gbẹ tó ń pè ọmọ lọ́mọ lólè? Kí ni nǹkan tó jí ń gbẹ? Wo ilé ìwọ lè máa ń tiẹ̀ darí ẹ ṣe. Ìwé ìwọ gbogbo ló yẹ kí n máa pè lólè o. Ó dàbí ọmọdé yìí, ó ní nǹkan tó fẹ́ fi ṣe. Ó lè ìwọ náà.
Excuse me?
Kí ni excuse me?
No, kí ni mo fẹ́ fi that dirty thing ṣe? That dirty thing. No, daddy, please. How can I? Báwo ni mo ṣe máa stoop so low? That dirty thing? Ah, no, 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 no. Mi ò ní nǹkan tí mo fẹ́ ṣe o. Èèyàn rádaràda, èèyàn játijàti báyìí. Èèyàn tí ò lè ní láti.
Ìyẹn kí ni ta ló sọ ìwọ́jọ́ náà? Mo béèrè ní ìwọ́jọ́ náà. Kò lè ní láárí. Ṣé ìwọ ló dá sáyé? Ó yọjú lójú window. Sọ ó yá ṣàlàyé nǹkan tó ti rí lára ẹ̀.
It's okay, daddy, it's okay. Mo ti rí pé ire òun ni tí yín sì òun lẹ̀ ń ṣáìdì. It's okay, it's fine.
Màá ṣàìdí ẹ̀.
It's fine.
Màá ṣàìdí ẹ̀.
Ọjọ́ tó bá máa rape mi nínú ilé, ojú yín ló máa ṣe. Ọjọ́ tó bá máa rape mi, ojú gbogbo yín ló máa ṣe.
Ìwọ gbé bọ́ọ̀dì ẹ lẹ̀. Ẹ ẹ ojú
Bóyá wọn máa ṣe náà nìyẹn, àgbáyà òṣì. Bóyá wọn máa ṣe nìyẹn.
Ẹni tó bá lónìí ó lè padà wá bọ̀ ẹ́ lọ́la. Ó lè padà wá bọ̀ ẹ́ bódọ́lá. Àǹtí sẹ́rẹ́ kọ́dé olówó kóló.
Ṣé wọ́n gangan ló máa gbọ́n ni?
Ṣé wọ́n ló máa gbọ́n wíkẹ́ gbọ́n? Tàǹtà bùlù.
Aṣòro wọn bí ẹ̀wù àṣẹ.
Aláṣẹ jù ọ̀nà lójì ẹ̀rú ní bàbá.
Moyo, what's up? Mo ti gbé daddy àti mummy níbi tí mo lọ tí mo ti ń rí miss calls ẹ̀, kí ló ṣẹlẹ̀? Good news, bad news. Tell me the good news. Mo like my gbọ́ good news, but mo like bad news. Oh my God, ó ti pass the diploma yìí now. So why tí inú ẹ wá ń bàjẹ́? Ó yẹ kí inú ẹ máa dùn ní now. Like ó yẹ kó ti gbà lóní kó máa jó tí mo ṣe dé ìkíni rí ẹ kí n wá bèrè pé kí ló dé. What's up?
Lọ́ọ̀yà máa mú lẹ́tà wá lọ́la. Tó bá tún dọ̀tún la, ọlọ́pàá máa tún wá tilẹ̀kùn. Education mi kẹ̀dẹ̀ tí n bá fẹ́ further ẹ̀, mo máa ní láti san school fees mi, mo máa ra handout, mo máa ra modules. Èdè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí daddy, everyday ló fi san gbèsè. Ọlọ́run tẹ̀ sí mi jàre.
Seriously, mo understand you. Mo understand you. But pẹ̀lú ẹ̀ náà, tó o bá ń ronú yẹn gan ọkọ ni way out. Ọlọ́run tó ṣe léyìí fún yẹn. Ọlọ́run yẹn ti dáwọ́ dúró náà. Nǹkan tó ní láti ṣe ni kò nígbàgbọ́. Okay? Ọlọ́run tó ṣe léyìí ó máa ṣe. Just relax. Trust me, everything will be fine. Okay? So you need to share up. Okay?
Ohun tí a ó bá ṣe ní pẹ̀lẹ́ ká má kánjú ṣe. Torí bó pẹ́ bóyá ohun gbogbo àtọwọ́ ẹni. That way one should do slowly and carefully do. One should not do in a hurry, sooner or later. Sooner or later, everything will come within. Oh, ohun àbáṣẹ́jú mọ́ kí jóná mo sọ. Èéfín, èéfín,
Èéfín, èéfín òní.
Akin, just look at you. Mọ́tò ẹ̀ ló wà ń ta yẹn.
Èmi ni mo ní bí Ọlọ́run pin kan mi ni o. Mo kàn tẹ́kẹ̀ yẹn lẹ́ẹ̀kan, client yẹn dẹ̀ wọlé, ó dẹ̀ sán. I'm telling you.
Ti ṣe ìyàwó.
Okay. Ó kò síbẹ̀.
We have a lot of things to talk about. Kí ló ṣe fẹ́ jẹ? Kí ló fẹ́ jẹ? Kí ló fẹ́ mu?
Ah! Wọn ò bí mi rè kí n má jẹun.
Kí ló fẹ́ jẹ?
Gbogbo nǹkan tó bá ṣe pátá ni màá jẹ.
Yes, I will prepare it.
All right.
Akin, just look at you.
Mo yọ̀.
Àyè kí adìyẹ kó má lè débi ẹ̀yìn. Oh, oh, the space is never so tight.
AK bọ̀bọ̀. AK-47.
Àǹtí Jọládé.
Bó ni?
Mi mọ̀ pé wàá nulẹ̀.
Mo wà nulẹ̀ tí ẹ̀ hàn. Ó ga, mo ti wá fresh gan.
Tí mo tẹ fi lè gbọ́ lẹ́nu ròyìn. Ah, confirm ni confirm.
Gbogbo ojú ẹ ló ń dán ẹ, kí ló ń ṣẹlẹ̀? Kó tẹ̀ ń ṣe tẹ̀ ṣe iṣẹ́ ọrùn ẹ̀ yìí. Akin, Akin.
Ah, sister, sister, sister.
Wá.
Ẹ̀rí nǹkan tó wà ń ta ni.
No, kí jẹ́ tiẹ̀ kọ́kọ́ bí ẹ náà, ṣé lóòótọ́ ni kò ti gbọ́ pẹ́?
Í?
Ẹ́.
Í?
Í.
Kì í ṣe rí rárá o.
Irọ́ ló pa.
Ó pọ̀ bíi.
Ọlọ́run bá.
Ó pọ̀ bíi. Bí iyẹ̀pẹ̀ ni.
Gbogbo nǹkan tí bàtà àbúrò mi ń sọ látàárọ̀ gbogbo ẹni mò ń gbọ́.
Ẹ ń gbọ́.
Ọlọ́run.
2.7 ló wà ní compound yìí.
Ẹṣin tó gbé wá káwa mọ́lẹ̀ yẹn. Two point.
Sister, 2.7 ni.
Ẹ̀ẹ́.
Mi ì fẹ́ kó pẹ́ láàrin ìsinsóṣù kan 5.8 máa dé.
Ó ti ṣẹlẹ̀ tó tó yẹn ni.
Ah, àǹtí, tí bá ló ti wà ńlẹ̀ bí iyẹ̀pẹ̀ gbà mí gbọ́.
Ẹ̀ẹ́.
Mo lówó yarọ̀.
Ẹ́ ah well, kò sí wàhálà. Ìgbà tó dẹ̀ ti wá wà nílé rẹpẹtẹ báyìí sí, kí ló wá fẹ́ ká ṣe?
Ẹ kò sí ara ice cream fún yín ni.
Ah ah. Ṣé òun wá ní gbogbo ìlú ni? Ó ṣe máa ra ice cream fún mi, ṣé mo jọ́ ọmọ ọwọ́ ni? Àwo mi kò tún mi wò náà. Ṣé mo jọ́ ọmọ ọwọ́ ni?
Kí lẹ wá fẹ́?
Ah ah. Kí ló ń ṣe é náà? Wá, wọ́n lọ máa wá fojú àǹtí gbogbo sista sista tó ń pè é, wọ́n á lọ fojú ẹ̀ wò mí o. Ah, kí ló ń ṣe? Wo tí mo bá wà nínú ilé, òun nìkan ni mo máa ń nice. Tí mo bá dé ìta mo bad gan.
Ah.
Bẹ́ẹ̀ ni tí mo bá dórí street lọ́dọ̀ àwọn tí mi mo mad gan. Ṣá, màá ṣèdí bàlàbàlà fún ẹ, wàá dà wàràwàrà.
Ah. Ah. Ah.
Ẹ
Èkè mà ló wà wájú yẹn Àjọládé àbúrò yẹn àwọn tẹ. Ah.
mo gbàgbé ẹ nígbà tí mi ò bá ṣèwọ èké, ṣé Sáàmù ni kí n máa wá ṣe ni?
Ah.
Ṣé bàbá yín Sáàmù ni kí n máa ṣe ni?
Ah.
Ah, wò ó, fọkànbalẹ̀, tọ́jú mi dáadáa, kí ló ṣe ẹ́ náà?
Ah. Tẹ máa mọ́wọ́ lọ yẹn.
Ẹ ẹ nà ọmọ ibi tí mò ń mọ́ ọ lọ key point ni.
Ah. Bẹ́ẹ̀ lẹ́mí mi wà ní.
Ẹ orí ẹ̀mí ẹ náà ni mo fẹ́ máa gbé e. Mo fẹ́ wà lórí ẹ̀mí ẹ. O get ni Akin.
Gbà.
Ọmọ nǹkan, ọmọ nǹkan, má jẹ́ ká pẹ́ lórí ẹ̀.
Gbà.
Sáré fún mi nọ́mbà ẹ̀, fún mi nọ́mbà ẹ̀. Fún mi nọ́mbà ẹ̀, má máa ṣe bí ọmọ tájàre.
Nọ́mbà mi.
Fún mi nọ́mbà ẹ̀, fún mi nọ́mbà ẹ̀, a máa parí ìtókù lórí fóònù. Fún mi nọ́mbà ẹ̀, fún mi nọ́mbà ẹ̀, fún mi nọ́mbà ẹ̀, fún mi nọ́mbà ẹ̀.
Máa dé báyìí o.
Fún mi nọ́mbà ẹ̀. Ah, Èké. Ah, ah. Ló wá fresh torítorí. Ọbẹ̀ sọ, kò sí wàhálà.
Ṣé máa pè mí ní lẹ́sọ̀ọ̀sì?
Ah, kí ló ń sọ yìí? Mi ṣe ní.
Náà tẹ́ bá ti pè mí, tẹ́ bá ti pè mí.
Ok, Akin, Akin, pẹ̀lẹ́.
Ẹ.
Àwọn ọmọ mi ńkọ́?
Wọ́n wà, wọ́n wà.
O ìyá pẹ̀lẹ́, ojú tó rí ẹ ti gbó, ó ti gbó o, pẹ̀lẹ́.
Wọ́n wà. Yes ma.
Alright, kó ṣe jẹ́jẹ́ o, kó má drive rough o.
Yes ma.
Alright, so àá dẹ̀ máa ríra later.
Ẹ ṣé mà.
Alright o, kó take care.
Akin, what was that?
Ẹ. Mo yọ̀.
Ah, Akin, you're looking good.
Ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé.
Ah, ah, oh God, oh God, you're looking
Gbà, gbà, gbà. Báwo ni?
Okay. Ah, ah. Mi ti ní láti béèrè lọ́wọ́ wọ̀, you're looking good. Ah, ah.
Congratulations first. Inú mi dùn nígbà tí ọkùnrin sọ fún mi pé diploma exam yẹn ó padà pass ẹ̀.
Going to year two now.
Ee. Pẹ̀lẹ́.
Okay, you know happen. Ó ṣàmì nǹkan tó ṣẹlẹ̀ sí mi sí. Náà tí mo dẹ̀ ti get admission sí I need to pay some money, school fees wà ń bẹ̀, ara modules and everything. And you know right now, you know how things are. Things are just very tough.
Nǹkan fẹ́ gbé e lẹ́nu jó ni gbogbo ẹ̀ lọ́nkúrè ti sọ fún mi. Nǹkan mo mọ̀ béèrè lọ́wọ́ ẹ níbẹ̀ ni. Mo mọ̀ béèrè lọ́wọ́ ẹ. Mo má worry. Agbára Ọlọ́run ká gbogbo ẹ̀. Gbogbo nǹkan tá à ń sọ yóò wọ 1.5 million naira.
I see something.
I will do it.
For real?
Tell you.
Akin, ó máa ṣe fún mi.
Mo ti tó bẹ́ẹ̀. Mo tó bẹ́ẹ̀ máa san.
Okay, thank you.
Sórí ìyẹn gangan gangan. Mo torí ìgbà ipò tí mo wà, ìgbà ẹnu mi láti dẹnu nǹkan bẹ́ẹ̀ kọ́. Ìyẹn ló fà tí mo ṣe wọ́n pé okay, màá dúró kí better chance.
Your friends, you can tell me anything. Akin, can you just come off it? We are just friends. Kí ló dé tó ń bá mi sọ ọmọ nǹkan tó ń sọ yìí náà?
Mo understand mi ò ṣáà kí n ṣọ̀rẹ́. Ìfà yẹn gan ló jẹ́ kí n tún nífẹ̀ẹ́ sí. Torí pé ojú ọ̀rẹ́ mi, mo ti rí wà ẹ̀, mo mọ̀ pé oníwà, mo mọ̀ pé o lẹ́wà. Gbogbo nǹkan tí èèyàn fẹ́ lára obìnrin pátápátá ló ní.
Akin, mo ṣe. Ṣé nítorí mo tún wá bá ẹ sí pé mo need assistant ló ṣe ń sọ gbogbo eléyìí tó ń sọ sí mi?
No, no.
Yes, nǹkan tó yẹ kí n máa feel like nísìnyí yẹn na because nítorí mo tún wá bẹ́ẹ̀ pé mo need help, kò help mi ló ṣe má fọwọ́ kàn mí. Kí ni gbogbo nǹkan tó ṣe é báyìí? Ṣé kò ń ṣẹ́jú ẹ̀? Ṣebí tó mo tún wá bẹ́ẹ̀ kó help me. You know what? Hell with you and your money.
Moyọ̀. Moyọ̀. Moyọ̀.
Mo yọ̀. Ah ah. Kò tiẹ̀ sẹ́rìn, kò sí anything. Ah ah. Mo ní ìdá tí rí bí wọ́n ṣe kí fún mi. Má bínú. Má bínú. Sórí ìgbà tèmi náà délé tí mo wo ọ̀rọ̀ yẹn sọ́tùn tí mo wo sósì, Mo rí i pé ó fẹ́ẹ̀ dára ká jẹ́ ọ̀rẹ́ ju kí n tún máa wá nǹkan tí ò sọnù kiri lọ. I'm so sorry. Mo dẹ̀ promise ẹ that mi ní ever hurt ẹ. I'm so sorry.
It's okay, mo ti gbọ́. Mo kò ṣe nítorí nǹkan tí mo bèrè lọ́wọ́ ẹ̀ ló ṣe nǹkan tí mo gbọ́ kó ṣe fún mi lóye torí ẹ̀ máa sọ orúkọ báyẹn sí mi.
Ah, ó ti bínú jù.
Nígbò tó torí mi.
Mo dẹ̀ assure ẹ, ṣé gbogbo promise tí mo ní pátápátá lórí títí education ẹ̀, gbogbo nǹkan tó bá fẹ́ ṣe pátápátápátá, gbogbo owó tó bá ní pátápátá, ṣáà jọ list ẹ̀ kó send ẹ̀ sí mi.
Are you sure?
Màá send everything sí
Oh, thank you. Thank you. Ìwọ náà má bínú, má bínú, mo ṣe rude sí ẹ, mo ṣe bá ẹ sọ̀rọ̀ yẹn. Mo kàn wọ́n pé ṣé torí nǹkan tí mo need lọ́dọ̀ ẹ̀ ló ṣe kó máa sọ̀rọ̀ báyẹn, kó máa fi orúkọ báyẹn lọ mí.
Ó yé mi, ó yé mi, ó yé mi.
Sorry.
Ó wá ní ọkàn tí wàá ṣe fún mi.
Okay.
Ó ní ọ̀rẹ́ ẹ̀ kan tí mo ti máa ń rí tipẹ́. Kí lorúkọ ọmọ yìí o? Péjú, yes, mo rántí Péjú.
Péjú. Akin.
Mi ṣe ń like ẹ ni mo ṣe ń like ẹ. Kọ́ ẹ pé ìfẹ́ tí mo ní sí òun ò ju ti tiẹ̀ lọ ni. Àmọ́ èsì téèyàn dẹ̀ ti rí àtọ̀ ti tiẹ̀ ṣe bí à ń fò bẹ̀ ṣẹ̀ṣẹ̀ bọ̀. Ẹ́.
Kò sí problem. Ṣé Péjú, she's my very close friend. Pẹ̀lú mọ̀ pé wọ́n náà ọ̀rẹ́ mi dáadáa ni wọ́n náà. Má bà ojú mi jẹ́ lọ́dọ̀ ẹ̀.
Ojú ẹ jẹ́ kẹ̀, máa tún ojú ẹ ṣe bàjẹ́. Máa tọ́jú wọn, máa tún tọ́jú ọ̀rẹ́ ẹ̀.
Ṣé Akin, má bínú, I'm sorry.
Tó bá wọ school yín báyìí, mo fẹ́ kó mọ̀ pé èèyàn dé. Ó ti yé ẹ.
I can't.
Sooner or later, everything will come within. Oh, ohun àbáṣẹ́jú mọ́ kí jóná mo sàn.
Múyọ̀. Ah.
Akin.
Àǹtí Jọlá.
Akin, kí ló ṣe ẹ́ náà? Kí ló dé tó ń jojú ayé báyìí? Kí ló tó ń ṣe báyìí náà? Mi láì bóyá ń ṣe èyí o, èmi ò take it easy pẹ̀lú àwọn èèyàn. Kí ló ṣe ẹ́ náà? Kí ló dé tó ń tójú mi mọ́lẹ̀?
Cleanse ò yé mi.
Ah, kí nìkan tí ò yé ẹ́ ń bẹ̀? Ṣé kò níbi tá a fọ̀rọ̀ sí ní last time ni?
Ẹ má sọ fún mi pé ó jẹ́ ìtẹ́ pè mí. Ẹ̀mí ní ẹgbẹ́ fẹ́ wá.
Ah, kí ló mean pé mo mean ẹ̀? Jọ, ṣé mo jọ ṣeré ṣeré lójú ẹ̀ ni? No, ṣé mo jọ princess comedian lójú ẹ̀ ni tó fi sọ wípé ṣé mo ṣeré ni? Ah, mo pè ẹ́ lórí aago, mo sọ wípé o Akin o, ṣó wà lé o, mò ń bọ̀ lọ́dọ̀ òde, sọ pé o wà lé. Mo wá déwájú ta lé ẹ̀ tán. Mo rí mọ́tò ẹ̀ níta, wá ń sọ fẹ́mi pé ìwọ ò sí ilé mọ́. Irú ọwọ́ òwe nìyẹn, mi ò like ẹ̀ o.
Mo rò bẹ́ẹ̀ ń ṣeré ni, mo rò bẹ́ẹ̀ ń ṣeré ni, gbogbo bẹ́ẹ̀ lẹ́ẹ̀ ń bọ̀ ẹ̀ wá ń ta ẹ̀. Èmi rò bẹ́ẹ̀ mú mi ṣeré ni.
Mo ṣe máa mú ẹ ṣe é jọ, ṣé mo jọ tà ó lójú ẹ̀ ni? Ah, ṣé mo jọ aláwàdà ni? Àbí mo jọ kẹmitì ni? Kí ló ń ṣe ẹ́ náà? Ah, mi ò like ẹ̀. Wo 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 wo, sórí oore lóore ń wọ́tọ̀. Oore tó ṣe fẹ́mi lèmi fẹ́ dá padà fẹ́, kò ń ṣe lóbi ṣe pé bóyá èmi náà bóyá mo ń fọ́ tó tó yẹn. Bó èmi mo jẹ́ èèyàn kan tó máa appreciate gidi gan, téèyàn máa ṣe kínkínní báyìí máa sáré fi ńlá dá padà fún. Ó fún mi ní 250,000 naira. Mo dẹ̀ rò pé ah, ọmọ tó ṣoore ló tó tó yìí, ó yẹ kóun náà lè rẹ ọpẹ́ kan gbà padà náà. Mo dẹ̀ rò pé òkè ó ti dá mi síwájú o, kò dẹ̀ wá tẹ̀lẹ̀ tútù, kò dẹ̀ wá ń sá kiri. Kí ló mú ẹ náà?
Tó bá jẹ́ torí ni, ẹ má worry. In fact, ẹ bá tó fẹ́ kọjá 250 tí mo ṣe sí yín, ẹ kàn fún mi lákàá nọ́mbà yẹn, màá send ẹ̀ ní sínsínsínsínsínsínsínsín.
O ṣe orí ẹlẹ́tẹ̀ẹ́ ni ẹ, ẹlẹ́tẹ̀ẹ́ ni ẹ. Ah, máa gbégbà tí fún ẹ o. Ah, ṣé torí mo ti ń bá ẹ mú ọ̀rọ̀ yìí ní kékeré, o dẹ̀ ń ṣe, o dẹ̀ ń take me for granted. Ah, mo ní mo fẹ́ buṣẹ́ ẹ jẹ, o dẹ̀ ń gbé sá. Kí ni? Kò sí anybody lé. Bó ṣe wà yìí, o ti wọ pàkúté. Kò sí anybody lé. Èmi nìkan ni mo wà lé. Náà sì, ṣo fẹ́ farabalẹ̀ ṣe ni àbò fẹ́ kí n force ẹ̀?
Kí là ń ṣe?
Ah, mo fẹ́ rún ẹ ni.
Ah, mo wá jẹ́ kúkúrú ni, mo jẹ́ pa.
Ah, bọ́ síbi.
Ẹ
Ṣo fẹ́, no, fẹ́ ṣe lẹ́rọ̀ àbí o fẹ́ farabalẹ̀ ṣe? Kí ló ṣe ẹ́ ga? Ah, kí ló ṣe ẹ́? Mi ò fẹ́ gbọ́ fẹ́ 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 gbogbo.
ẹ ẹ
Kí ni ẹ kí ló fẹ́ sọ? No, kí ni nǹkan tó kù tó fẹ́ sọ?
nǹkan tí mo fẹ́ sọ ni wípé ẹ ṣe jẹ́ kí bóyá ká lọ sí toilet.
Gbé. Ẹ ṣe jẹ́ kíkì ni. Ọ̀gbẹ́ni ṣí something jàre.
Ah,
Ó yá, tú kàsà sílẹ̀. Ó yá, open the gate.
ẹ ní sùúrù.
Open the gate.
Ṣe báyìí.
Má fàyà mọ́ ẹ lábẹ́ o. Kí ló ń ṣe ẹ́ náà? Gbẹ́gbẹ́gbẹ́ gbọ́jà síta jàre. Gbọ́jà síta.
Akin, àǹtí mi, ṣé pé bàbá olórí burúkú ni ọ̀bọ̀bọ̀ ẹ̀? Àǹtí mi, irú olórí burúkú àǹtí wo ni mo tiẹ̀ ní ìgànná? Kí ló dé wá ṣe bí ló ti bá Akin ìwọ sí àǹtí mi? Ìwọ sí àǹtí mi? Ah, wò lọ, ah, ojúlé etí mi fẹ́ jẹ́ àǹtí mi ṣá. Ojúlé etí mi, kí gbogbo orí burúkú eléyìí wọ́? Ètè ní tìjú Akin sí yín. So tí kíní bá tiẹ̀ yún yín, kò síbi tí ẹ kẹ́ gbé lọ.
Mọ́yọ̀! Mọ́yọ̀!
Yìí, kí ló ń ṣe ẹ́ tó ń ṣe dàgìrì dàgìrì? Ó ṣe gọ̀ báyìí. Ah, ó ṣe gọ̀ lọ́kùnrin báyìí. Kí ló ń ṣe ẹ́ tó ń ṣe balabolo báyìí? Ẹ́ kí ló mo ní o má pè mí láti mọ́, pè mí ní Jọlá, ọkọ pè mí ní baby.
Àǹtí mi Jọládé.
Sọ pé baby, pè mí ní baby.
Mo ti fún yín rígàtò lẹ́yìn gbogbo ilé ẹ̀tẹ́ ló kàn.
Fún wa títa Ọ̀gbẹ́ni bọ́ síbí jọ.
Ṣẹ́rí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín gidi gan ni fún ìfẹ́ àti àtìlẹ́yìn tẹ́ ẹ ní lórí family. Ẹ kú akitiyan. Mo dẹ̀ believe pé gbogbo yín lẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí. So ẹ jọ̀ọ́, token tí fẹ́ fún yín yìí, ẹ bá mi fi ìfẹ́, kẹ́ bá ń fi gbà á. Tẹ́ bá ti wá gbà á, ṣe mọ̀ pé ẹ ní àǹfààní láti bá mi ṣiṣẹ́ mọ́. So tẹ́ bá ti gbowó yẹn, màá fẹ́ kẹ́ lọ fi wá owó tó bá wùn yín kẹ́ fi ṣe. Ṣé ti gbọ́? Ẹ má ná nínàkúnà. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú gbogbo yín. Ṣé ti gbọ́? Ẹ Wùnmí. Fún mi. Okay. Ó ti lọ.
Ẹ jọ̀ọ́ sà, ẹ má send owó sí mi sà.
Kí ló dé?
Mi ì ní gba owó kankan sà. Màá dẹ̀ sì wá ń bí mi ìfẹ́ kẹ́ fún mi lówó oṣù kankan gan mọ́. Tí n bá wá l'opportunity àti ríṣẹ́ níbòmí tí mo bá tún ṣe gan tọ́rọ́kọ́bọ̀ tí mo bá tún jọ àtàwọn owó tẹ́ ti fún mi tẹ́lẹ̀, tẹ́ bá lè gbà mí láàyè kí n kó wá sà mà bóyá ká nǹkan kan nú nǹkan tí mo.
Èrè, ó jọ mí lójú gan ni o. In fact, ó jẹ́ kí n mọ̀ pé wọ́n kọ́ ẹ nílé tó ti wá, kò dẹ̀ gbẹ̀kọ́. Irú ọmọ títẹ báyìí ó ṣọ̀wọ́n. Lágbára Ọlọ́run, ó wà ní ṣubú dànù. Àánú Olúwa á máa bẹ ẹ gbé. Gbogbo ibikíbi tó bá ti lọ, wà máa rá láàánú. Olúwa tó bàbá mi fẹ́ lọ́wọ́ sókè. Wàá tó wa, wàá jù wá lọ lágbára Ọlọ́run.
Ò ní rí wàhálà o, ò ní rálá kó bá Kó bẹ́ẹ̀ ò ní kó bẹ́ẹ̀ yàn.
Àmín, àmín.
Lágbára Olúwa máa mú ẹwà sí àyè o ò ní rí àkóbá, ọ̀tá ò ní yọ ẹ lágbára Ọlọ́run.
Àmín.
Àwọn ẹni bí ò ní kọlù ẹ.
Àmín.
Gbogbo ohun tó bá fàárọ̀ ẹ̀ ṣe, ò ní rẹ́ni tó máa dànù mọ́ ẹ lọ́wọ́ lágbára Ọlọ́run.
One should not do in a hurry, sooner or later. Sooner or later, everything will come with you. Ohun àbáṣẹ́jú mọ́ kí jóná mo sàn. Èéfín, èéfín,
Èéfín, èéfín Ẹ Mọ́yọ̀, bá mi pé mọ́mì ẹ̀ àti Ire wá. Kó dẹ̀ sọ fún mọ́mì ẹ̀ kó ṣe kíá, mi ò mọ irú ìmúra tó mú. Kó sọ fún kó ṣe kíá. Ọmọ tí ń ránṣẹ́ bó ṣe ń gbẹ́sẹ̀. Ah!
Daddy.
How are you?
I'm fine. Kójọ. Daddy, ẹ kó jókòó.
Ṣé jàre?
Ah, mo rí Mọ́yọ̀ tó ń lọ ibì kan. Ṣé ránṣẹ́ ni?
Ẹ mo ní kó pe mọ́mì ẹ̀ wá, kó dẹ̀ bá mi pe Ire wá.
Ire.
Ẹ.
Ire ò sínú ilé ìmọ̀.
Ah, ńbo ló lọ?
Ah, ó ti kó jáde.
Ah, Ire kó jáde.
Yes.
Kí ló dé tó máa kó jáde? Mi ò jẹ́ lówó.
Well, mo guess wípé bí a torí ìgbà títí mo fún lánàá.
Àárọ̀ ẹ̀ mo kàn lè rí tó ń kẹ́rù ẹ̀ tó ń jáde lọ.
Ó gba ire, ó gba létí.
Yeah, mo fọ́ létí, he was rude to me.
Ṣáyé ń ṣe ẹ ni. Ẹ́ ọmọkùnrin tó rí gọ̀lọ̀tọ̀ gọ̀lọ̀tọ̀ bẹ́ẹ̀, ìwọ sọ pé ó fún un ní ìgbà tí.
Daddy, ó disrespect mi ni now. So mo dẹ̀ ní láti kọ́ lẹ́kọ̀ọ́.
Ire disrespect wọ?
Yes, ó pè mí lórúkọ láì fàǹtẹ̀sẹ̀.
Àṣọ tó bá pè é lórúkọ ńkọ́? Tó bá pè é lórúkọ ńkọ́? Mò ń béèrè lọ́wọ́ ẹni, Jọládé. Jọ nítorí Ọlọ́run, ṣé ìwọ àti Ire ẹjẹ́gbẹ́ ni? Ọmọkùnrin yẹn ò gbà rárá lọ́wọ́ ẹ̀, á sì gbọdún 6 lọ́wọ́ ẹ̀.
Daddy, it doesn't matter.
It matters.
Kò sí bí igi imú alágbàro ṣe lè gùn tó, ẹni tó gbé oko fún ní ọ̀gá ẹ̀. Kò sí bó ṣe lè wù kó dàgbà tó, ọ̀gá ìwé ni mo jẹ́, ẹrú ló jẹ́ nínú ilé, òṣìṣẹ́ ni, ọmọṣẹ́ ni, so he has to respect me.
No, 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 don't go. Ọmọọṣẹ́ bíi ti báwo? Ṣé mo gbà ìwọ ló ń bá mi san salary fún ni? Ṣé ó jẹ́ ọmọọṣẹ́ ẹ ni? Àbí mo gbà yí pé kó wá wà lọ́dẹ̀? Báwo, kí ló dé tó fi pè lẹ́rú pàápàá in the first place? Ó ṣe máa pè lẹ́rú?
Daddy, ẹrú ni nà, ṣé bó ń ṣiṣẹ́ fún wa nílé yìí?
Ẹ̀yin tó bá wá ṣiṣẹ́, ó wá serve wa ni, a dẹ̀ gbọ́dọ̀ sanwó ká máa san salary fún. Ìyẹn ò mean pé ó jẹ́rú náà.
No, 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 Daddy, ẹ wo, ṣe rí, oníkálukú ló mọ ibi tó nǹkan tó tó àti nǹkan tó wọ̀n. Ah, kò sí, ẹ lè sọ pé òkè torí pé Ire jù mí lọ sí àbí ó gba iye ọdún kan lọ́wọ́ mi kó máa wá disrespect me now. No, ọ̀gá ẹ̀ ni mo jẹ́. Ṣé kábíyèsí bó ṣe wà yẹn, kò sí téèyàn máa déwájú wọn, ọmọ máa dọ̀bálẹ̀. Ẹni tó dàgbà ju kábíyèsí lọ, ó máa dọ̀bálẹ̀ fún kábíyèsí. Ẹni tó dàgbà ju governor lọ, my governor, my governor ló máa tẹríba. Kábíyèsí kan tó bá déwájú governor gan, àwọn náà máa tẹríba fún wọn ni.
Ẹ ṣé ìwọ wá jẹ́ governor ni?
Ẹ gómìnà Ire lèmi jẹ́.
Ah, lọ́nà wo? Ẹjọ́ ẹ gbà mí náà, lọ́nà wo ló fi jẹ́ governor Ire?
Ẹ because ọmọ ẹni tó gbà síṣẹ́ ni, so automatically ọ̀gá ẹ̀ náà ni mo jẹ́ nìyẹn.
Ẹ ò ṣe ọ̀gá ẹ̀, èmi ló ń ṣiṣẹ́ fún, o kì í ṣọ̀gá ẹ̀. What are you saying tí ó dùn lẹ́nu ẹ̀? Kí ló ń sọ lẹ́nu tí ó.
Daddy, ẹ mọ nǹkan ṣe tẹ rí gbogbo yẹn tiẹ̀ kọ́ ní issue bí ó ṣe pé ẹ lè mọ peace of mind tí mo ní látàná. Oh my God, láti ìgbà tí látijọ́ tí Ire ti wà nínú ilé mi ò sùn dọ́kàn rẹ̀. Mo máa àyà mi máa ṣe kim kim lóru, kim kim. Tí máa gbà jókòó, àyà máa ṣe kim. Tí máa wà níta, àyà máa ṣe kim. Tí máa wà ní kíṣìn, àyà máa ṣe kim. Tí máa wà ní toilet, àyà máa ṣe kim. Mo ní rest of mind because bọ̀bọ́ yẹn ṣe ló ń ṣọ́ mi káàkiri inú ilé. Ọkọ ẹ̀ kàn ń tẹ̀lé mi kiri inú ilé báyìí. Ọkọ ẹ̀ ó fẹ́ rape mi. Ìgbà míì tí máa wà nílé, tí máa wọ nílé, máa rí àpá ẹsẹ̀.
Ẹ má bàa rug mi jẹ́.
No, mi ò bá rug jẹ́, mo ń ṣe àpèjúwe. Máa rí àpá ẹsẹ̀ tó ti wọnú yàrá mi, tó ti jáde. Ẹ mọ̀ pé téèyàn bá lọ bìkan, àpá ẹsẹ̀ ó máa tó lọ, á tún tò padà jáde. Mo ti rí pé ó ti wọnú yàrá mi, ó ti jáde padà, ó fẹ́ wá rape mi. Ó ti jáde, mi ò sọ fún yín rí o, ó ti rape mi lójú oorun rí.
Ṣé wọ́n pé ṣé ayé lélẹ̀?
How do you mean?
Ó dàbí ayé tí ń lọ́wọ́ sọ̀rọ̀ ẹ̀. Because mo ń láti bá mummy ẹ sọ̀rọ̀. Ó ní deliverance o. Ó ní ìdí ká lọ yẹ̀ ẹ́ wò. Ẹ́ wo, ó tẹ̀ ti da. Sórí gbogbo iṣẹ́ tí bọ̀ yẹn ń ṣe nu ilé yìí, látẹ̀ní lọ, ìwọ ló máa bẹ̀rẹ̀ sí ní ṣe.
What?
Daddy, mummy bọ̀, wọ́n múra lọ́wọ́. Mo lè ti wo yàrá ọkùnrin.
Àwọn ti sack ẹ. Ìgbà tí wọ́n fi sack ẹ, àwọn nìyí.
Ọkùnrin ò sínú ilé.
Àti ẹ ti sack ẹ.
Idiot ni.
Ó fún ní ìgbà tí ẹ ṣó fún àbóyá.
Ẹ̀gbọ́n, ó gbá yín létí.
Ó gbá mi létí o. In fact, kò yé mi gan rárá.
Drink ẹ ní sà.
Ẹwà oúnjẹ tó ń sè nǹkan o. Ọkọ eré máa jẹun.
Ó gbá mi létí gan ni o. Kò sí wàhálà. Kò ní choice, ó máa padà like mi náà.
Tẹ́bà ní sọ pé ọ̀rọ̀ ọmọdé lọ̀rọ̀ mi o. Ẹ máa wo bí a ká jẹ ojú ọmọ yẹn o. Ká tiẹ̀ treat fuck up ẹ̀.
Kẹ́ ṣe what?
Ká jẹ ojú ẹ̀ náà.
Ọmọ nǹkan tó ń sọ ṣá. Ọmọ plan mi náà. Ọmọ kó nǹkan gan ni mo torí ẹ̀ wà ń bẹ̀rẹ̀ sọ, kí ló ń sọ lẹ́nu? Ah, ọ̀rọ̀ àgbẹ̀ kẹ́.
Ah. Mọ́yọ̀. Alpha.
Wà okay, Uncle Ire ni.
Uncle Ire.
You know, Àtàná ní òun àtàntí Jọládé ti jọ ní misunderstanding. Àǹtí dè gbá wọn létí àtàná yẹn sì dì sí wọn ò sí nílé, wọn ti kúrò nínú ilé.
Bó ṣe máa gbá wọn létí náà? Ah, wàhálà ẹ̀gbọ́n ẹ̀ gan pọ̀, ṣóun nìkan ni? Kí ló ṣẹlẹ̀? Ah, ṣóun nìkan ni? Ah, àwa ṣiṣẹ́ ń léèyàn, àṣìṣe ń léèyàn, ṣe wá dé ká máa ríra wa fín. Ṣé tó bá kọjú orí wọn sílẹ̀, ṣó tó wọn lọ́jọ́ orí ni? Irú shit wo nìyẹn náà?
Tiẹ̀ ti sú mi báyìí. Mummy àti daddy gan, wọ́n ti ń pè wọ́n látàná, wọn ò pick call ẹnì kankan nínú gbogbo wa. Láti àná yẹn báyìí ní ìtìmú bó ṣe ń ṣe mí. I've been thinking about him. Mi tiẹ̀ lè jẹun gan tiẹ̀.
You understand? Mo yọ̀. Ẹ̀rọ kú eré. Ó dẹ̀ ti di pé wọ́n ò lè jẹ, o ò lè mu. Mo ṣọ́ ọ̀pá ti máa ṣẹ́ débi pé o ò ní lè sùn gan báyìí. Stop. Anyway, wọn ò sí níbí. Wọn ò sí níbí. But this is what we'll do. Wàá máa lọ nísìn. Tí mo bá ti get in touch pẹ̀lú wọn, máa pè é. Ṣó ti yé ẹ?
Tó bá ti lọ, tó bá pè mí. Just tell him to come home.
Àwọn wálé. Mo assure àwọn wálé ẹ. Pẹ̀lẹ́.
Alright, later.
Ṣé jẹ́ ǹsìn ẹ̀ náà àbí? Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́.
Ẹ̀gbọ́n, ó ti lọ.
Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n, ṣẹ́gbọ́n nǹkan tó ń rẹ̀ sọ̀rọ̀.
Mo fetí kọ́ díẹ̀ díẹ̀ náà rẹ̀. And the funniest part ni pé same way lèmi náà ń feel. Ọmọ yẹn nìkan ṣo lẹ́ni tí mo lè sọ pé mo miss nínú ilé yẹn láti ìgbà tí mo ti kúrò. Má yẹ kí n parọ́ fún mi mọ nǹkan tá a fẹ́ pé lè tó ń ṣẹlẹ̀ yìí.
Ẹ̀gbọ́n, èmi mọ̀.
Kí ni?
Ó yẹ kí n ti fún òun lésì yẹn, àmọ́ mi ì fún torí mi ì mọ̀ nǹkan tí mo bá lẹ́nu tiyín náà. But mo ti wá rí pé ó dàbí nǹkan tó ń ṣe òun ló ń ṣe ẹ̀yin náà. Ẹ̀gbọ́n, ìfẹ́ ni. Ọ̀rọ̀ yín méjèèjì, ó dàbí pé ìfẹ́ ìkọ̀kọ̀ tí ó wà obvious ẹ̀yin méjèèjì ó wà láàárín yín. Èmi á rí ọ̀rọ̀ yìí bíi tábàárà dàn ká fòbẹ̀ ṣẹbọ o. Mọ́yọ̀ náà da, ẹ̀gbọ́n. Ó níwà, ó dẹ̀ lẹ́wà.
Ṣé pé bóyá òun gangan lẹni náà?
Ẹ̀gbọ́n, tó bá jẹ́ èmi nìyín o.
Icon.
Ẹ bàbá.
Shey no be say this guy wan begin dey play some kind game? Now, bọ̀bọ́ yìí ló máa ń kọ́kọ́ dé káwa tó dé. Why e come be say na we come dey wait for am since?
Wọn bí ìyá rẹ̀.
I dey suspect foul play o. I dey smell something else o. But ó máa dùn mí gan, ó máa dùn mí gan.
Má sọ̀rọ̀ jù. Wọn bí ìyá ẹ̀ tó bá ṣe ẹni tó bá mẹ́sìká fọ́ọ̀mù àbùkà sí ẹ̀. Wọn bí ìyá láyà ẹ̀. Mo mọ ìlú ẹ̀, mo mọ ibi tó ti wá láyé tòrò. Ìyá ẹ̀ máa kọ́ gbé. Bẹ́ẹ̀ ni, àbúrò ẹ̀ máa gbé. Ó lábúrò kan tó láìkì tó máa kọ́ gbé.
For real?
Mo mọ̀ délé. Ìyá láyà ẹ̀.
That's good. I ní láti.
Sílẹ̀. I go show the guy to the kapu. He dey craze.
Nice one. You don waka far. I love that.
Ah, I don dey boy now.
No dey, no dey.
Ọmọ adúró.
Hey guy. How far?
Ọpẹ́ na. How far, how far, how far I dey? I dey, I dey, I dey.
Eh.
You no need to do long things, I dey.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Má jẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀ tó fẹ́ ká mọ̀.
Actually, nǹkan kan ṣẹlẹ̀ náà nǹkan tó jẹ́ kí n pẹ́ dé gangan.
Ẹ̀yin guys, ẹ burú o. Ẹ dájú o. Ẹ tí ẹ ro tìkúnlẹ̀ àbí àmọ́ ẹ ro tìyá mi náà, ẹ ro kankan, ẹ stíjì o. Kí ló ṣẹlẹ̀? Tó bá yẹ pé bóyá ọpọlọ mi ò tiẹ̀ jí, ṣe bóyá kẹ́yìn pè mí kẹsàn pé àdí ká ṣe báyìí o. But ìgbà tọpọlọ tèmi wá létà jí, mo á lọ bá bàbá àlàyé, mo ní pé ah, dádì, ẹ wo àkáǹtì ẹ fẹ́ sanwó sí yẹn, ẹ má sanwó sí yẹn, sanwó sí eléyìí. Kálẹ̀ mi ò wá rò yẹn, owó yẹn ọwọ́ yín mà ní ò bá wà, n bá máa léyìn kiri. Come on now. Èmi ni mo ní bàbá tó lówó, èmi ni mo rílẹ̀, ni mo ní pé ẹ̀yin boys o, ẹ̀yin guys o, ẹ̀yin tèmi o, ẹ jẹ́ ká lọ mú dán lórí ilẹ̀ yìí. Èmi ni mo ní gbogbo iṣẹ́ yìí. Ah ah, ìgbà tẹ́mi dẹ̀ ti rò ó sì, mo dẹ̀ wọ́n pé kí bàbá send owó sí àkáǹtì tèmi, ó dẹ̀ ti wà lókun òkun bí èmi ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Mo dẹ̀ wọ́n pé ok, kí wàá nà pẹlẹbẹ fún yín o, bóyá ẹ máa gbà á, tẹ́ bá dẹ̀ gbà wẹ́, I don't care.
Níbo ló wà?
Ó wà lókè òkun. Ó ti lókè òkun. Bàbá, ọ̀rẹ́, ìwà mú 20, Ìwọ á mú 20, èmi á dẹ̀ mú 60, so that owó yẹn á lè tó mi láti lè flex, because èmi náà máa kọ́kọ́ lé kọ́tọ́ lé yín.
Jọ̀wọ́, jọ̀wọ́, jọ̀wọ́. Juwon, agreement is an agreement. Ṣọmọ ẹgbẹ́ mo sọ nǹkan lẹ́ẹ̀kan. My instinct is always accurate. Wobi, let me tell you something. Shori, we have been in this game for a very long time, and you know what we can do. Juwon.
Wá, ní sùúrù, ní sùúrù ọ̀rẹ́, má sọ̀rọ̀, má sọ̀rọ̀. Wá, wò mí dáadáa. Mo fún ẹ di 12 midnight lẹ́nu. Tí mi ò bá rí 30% ti tèmi, ah, ó máa le o. Ọ̀rẹ́ ò bá ló wù ẹ́ kó má gba tiẹ̀ ní àgbà ti tèmi. But tèmi ò bá rí i, I'm ready to show you to the kapoor. Na the thing wey I dey follow you dey talk be that. If you do anyhow, you see anyhow. I no send you.
Ẹ kò sí problem bẹ́ẹ̀. Ìwà dẹ̀ yọ 30, wàá fóun ní 10. Ṣé kí ló wá burú nínú yẹn? Mú 30 tiẹ̀ kó fún ní 10.
Juwon, mo ẹ̀ṣẹ̀ rí pé olójú kòkòrò yẹn. You are very, very greedy. And let me tell you, 24 hours.
Ó ti pọ̀ jù.
Tí a bá rí owó.
Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ah, guy.
Tí a bá rí owó yẹn, I bet you ò ní like rẹ̀. Gbogbo àwọn details there, we have all your details. Both your family, we have everything about you. We shall see.
Ah, ah.
Gbọ́mọ, gbọ́mọ.
Ah.
Ohun tí a ó bá ṣe ní pẹ̀lẹ́ ká má kánjú ṣe. Torí bó pẹ́ bóyá ohun gbogbo àtọwọ́ ẹni. That we one should do slowly and carefully do. One should not do in a hurry, sooner or later. Sooner or later, everything will come with the new. Ohun àbátẹjú mọ́ kí jóná mo sọ. Èéfín, èéfín,
Èéfín, èéfín oníwà.
Èéfín, èéfín,
Èéfín, èéfín oníwà.
Hey, Uncle Ray, so Prince tẹ̀ ní lè wá disguise wá sílé wa láti wá máa ṣe driver. And you can't even hint me. Ah ah, Uncle Ray, bíbí àti yín ṣe close to. Ah, no, no, no. At least, ah ah, ó yẹ kí tiẹ̀ lè sọ fún mi.
Ó ní reason tí mo ṣe ṣe gbogbo nǹkan tí mo ṣe. Ó ní reason tí mo fi disguise.
So ìwọ náà mọ̀ pa ẹ̀. Ah, no, no, I swear you fuck up. Ah, wow, no, no.
Jókòó, jẹ́ kí n ṣàlàyé.
Ah, ọmọ yìí ti explain.
Okay, Lars, let me explain to you. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé ṣorí wà tí mo wá sílé yín nígbà yẹn. Ó ní reason tí mo ṣe wá sílé yín lẹ́ẹ̀kan tí mo ṣe sọ tẹ́lẹ̀. Kì í ṣe pé bí àwọn ọkọ̀ dédé wá tó ṣiṣẹ́ àbí mo ṣe. Jọládé Akínjáyé lórúkọ ẹ̀. Iṣẹ́ tí mo fẹ́ gbé fún ẹ nìyẹn. Lady yìí bó ṣe wà yìí, mo ń follow ẹ lórí Instagram àti lórí Facebook. There is something special about her. Mo kì í lè wait tó bá post. Màá débẹ̀ láti click like ṣáá ni. In fact, nígbà míì gan tí o bá ti post, post ẹ̀ lèmi máa ń dúró dè. Mo wá realize pé ó dàbí pé mo like ẹ̀. Ibi tí mo ti wá fẹ́ kí wọ́n wọlé nìyẹn.
Lady yìí mo fẹ́ kó bá mi wá, mo fẹ́ mọ ìlú tó ń gbé, mo fẹ́ mọ kí ló ń jẹ, mo fẹ́ mọ kí ni ò kí ń jẹ, mo fẹ́ mọ kí ni nǹkan tó fẹ́ràn, mo fẹ́ mọ kí ni nǹkan tí ó fẹ́ràn. Màá lè mọ bí tèmi fẹ́ gbà wọlé sí lára. But format tí mo fẹ́ lò lélẹ̀, mi ò fẹ́ kó mọ̀ pé ọmọ ọba ni mí rárá. Tí ó bá máa nífẹ̀ẹ́ mi, mo fẹ́ kó nífẹ̀ẹ́ mi láti inú wá ni, kó má fẹ́ mi torí pé mo jẹ́ ọmọ ọba. So nǹkan tí mo ní kí wọ́n ṣe fún mi sí ni pé èmi máa fún ẹ ní Instagram handle ẹ̀ àti Facebook. Kí wọ́n wá mọ bí wọ́n kọ́ ṣe máa bá mi wá, ìlú wo ló ń gbé, ọmọ ta ni. Ìwọ fi tó kù lẹ̀ fún mi.
Àrẹ̀mọ.
Yes.
Ẹ̀rọ olófòfò níṣẹ́, ẹni kò ní jẹ dáadáa. Máa jẹ ju bẹ́ẹ̀ ṣe lérò lọ.
Mo jẹ́rìí ẹ̀. Ìdí náà nìyẹn tó jẹ́ pé wọ́n ni mo pèsè irú nǹkan báyìí. So, bí ijọ́ mélòó ni kí n fún ẹ?
Within few days.
Few days?
Yeah. Ọwọ́ kan máa jẹ́ wípé máa need owó láti a lè yá dáadáa.
Change movement or something.
Ẹ máa ẹ̀yin náà máa tètè get me.
Account number wà lọ́wọ́ mi. Kó tó get àwa rẹ̀.
Oh, wow.
Come on now.
Ah, yeah, I trust you. Yeah, consider it done, sir.
I believe you.
Ah, can you love again?
Àti wọn náà.
If you are living in a glass house, you never throw a stone. Never throw a stone at others.
Ah, ọkùnrin ẹ̀yin náà wà ní.
Aláròpin ẹ pẹ̀lẹ́ o, onílárí o,
Báwo ni?
Mo ń bọ̀.
kò mà sẹ́dá tó mọ̀ láláyé.
Ó yé mi. Ẹ̀yin ni wọ́n kọ́kọ́ pè kọ́ tó pè mí. Ah, bóyá èmi ni mo lè máa jókòó síbẹ̀, wọ́n máa kó sí mi náà lọ́wọ́, kó sí mi lọ́rùn ẹ̀ ṣe fún ẹ̀yin náà.
Nǹkan tí ò yé ẹ ni mo fẹ́ ṣàlàyé fún ẹ. Mo lè fẹ́ kí wọ́n tètè mọ̀ jẹ́ kí n kọ́ invite ẹ wá. Adéìrè gangan ni orúkọ mi. Àrẹ̀mọ kan ṣoṣo tí ọba Ìrè of Ìrè. Ṣé gbogbo ìtàn rí nìyẹn? Mo kàn act fún mi. Mo ní mission. Àwọn kan ṣe ta fún mi. Èmi gangan, èèyàn tí mo jẹ́, ìgbésí ayé tí mo ń gbé, òun gangan lórí níbí. Ó ní reason tí mo ṣe ní kọ́pẹ́ wa mú ìsọ̀lẹ̀ kan. Mo ti notice pé daddy ti broke by. Fine, ó ti tó àsìkò tó yẹ kí n fara mi hàn wọ́n, but mi tí fẹ́ fara mi hàn gbogbo wọn, ìwọ ni mo kọ́kọ́ fẹ́ fara hàn. Now daddy ti broke, mo yọ̀ dẹ́ ní láti tẹ̀síwájú lórí ìwé ẹ̀. Mo tẹ́mi wá fẹ́ ṣe fún wọn sí ni pé mo fẹ́ bless wọn pẹ̀lú owó tó pọ̀, pẹ̀lú mọ́tò. Ìwà lè máa bá mi bless mi. Nǹkan tí mo torí ẹ̀ pè é.
Ẹ fẹ́ ṣe kí ni? Ẹ fẹ́ dá mi lọ́lá?
Mo fẹ́ bless ẹ.
Ah! Kí mi lè máa mú nínú yẹn kí n fi máa help mo yọ̀. Ah!
Máa dá wọn lọ́lá.
Máa ṣe.
For sure.
Ah, máa ṣe pa. Máa ṣe pa. Eh?
Kò sí wàhálà. Nǹkan tá a máa ṣe lélẹ́yìn yẹn, ẹ kọ́kọ́ lọ nílé náà. Ẹ change gbogbo aṣọ tó wà lọ́rùn àti bàtà. Kó wá padà wá bí ká wá jókòó. Wàá sọ owó tó bá fẹ́ fún mi kó tó lọ. Tí wọ́n máa yọjú sí wọn lọ, wàá ti dolówó.
Ah! Ọkùnrin o. Eh?
Kí ló rí sí ọ̀gbọ́n?
Àrẹ̀mọ.
Yes.
Ẹ̀yin lẹ ní final decision. Mo ò tó bẹ́ẹ̀ láti fọwọ́ pa idà yín lójú. But the only thing ni wípé máa fún ní follow up.
Ó wà very important.
Yeah.
But ọmọ tí mo mọ̀ dáadáa nínú kò yẹ kó lè ṣe bálabàla. So now mo rò pé ká fún ní mọ́tò. Mo rò pé ká bẹ̀rẹ̀ pẹ̀lú mọ́tò.
Kí ni range mọ́tò?
Anyone tó bá ṣáà ti wà okay. As a matter of fact, Highlander ni mo kọ́kọ́ fẹ́ ká fi bẹ̀rẹ̀ fún. Èmi náà rò bẹ́ẹ̀. So ṣáà get mọ́tò tó bá make brain fún.
Má mú un sílẹ̀, jẹ́ ká try láti get me fún.
Oh, okay. Yes. All right, sir.
Má bínú pé bí mo ṣe padà wá nílé. Mo ní láti dàbí ọgbọ́n ni. Nítorí pé mò ń wá ìfẹ́ òtítọ́. Like, I need someone who can love me for who I am, not what I am. Ìdí nìyẹn tí mo ṣe ń pretend. Ìdí nìyẹn tí mo ṣe wá ṣiṣẹ́ nínú ilé yìí. Fine. Lákọ̀ọ́kọ́, ọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ gangan ni mo wá ìfẹ́ wá. Kó tó wá jẹ́ ọ̀dọ̀ tiẹ̀ ni mo ti padà pàdé ìfẹ́ òtítọ́. Nítorí àìnísùúrù ẹ̀gbọ́n ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ ò mọ̀ pé gbogbo ohun tó ń dán pátápátá òun kọ́ ni wúrà. Inú mi dẹ̀ dùn pé wọ́n farabalẹ̀ ń tiẹ̀. Ṣé wọn náà rí ẹsìn pé onísùúrù ló máa ń jọba láwùsá? Tí mo ṣe wà nínú ilé, àwọn iṣẹ́ pọ̀ lóríṣiríṣi tí mò ń ṣe tó jẹ́ pé ẹ̀yin ò lè mọ̀. Gbogbo àtàwọn ojú wọn plan láti dóp dáadé, mo mean láti mú dáadé yẹn. Gbogbo ẹ̀ pátápátá ni wọ́n sọ̀rọ̀ sí mi lọ́wọ́. Àǹtí àṣírí ọ̀rọ̀ yẹn dẹ̀ ṣe bọ́ sí mi lọ́wọ́, mo kọ́kọ́ pe kábíyèsí. Àwọn ni wọ́n pọlọ́pàá. Lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n wà ní àgọ́ ọlọ́pàá. As a matter of fact, gbogbo owó dáàdì yìí tó gbà pátápátá làwọn ìjọba máa gbà kúrò lọ́wọ́ ẹ̀.
Owó ọmọ mi, Ọlọ́run á dúró tì ẹ́, Ọlọ́run ò ní fìyà jẹ ẹ́. Má bẹ̀rù ọmọ mi, má bẹ̀rù, ilé ọlá ló wọ̀ yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ lẹ́ẹ̀kan, gbogbo owó mọ́mí ẹ àti dáàdì yín ó wà intact. Màá dẹ̀ tún make sure pé mo fi ọ̀pọ̀lọpọ̀ owó kún fún yín. Ẹ mọ̀ nǹkan tí mo lè ṣe, ẹ mọ̀ nǹkan tí mo lè ṣe. Màá fi ọ̀pọ̀lọpọ̀ owó kún fún yín, gbogbo tó bá fẹ́ ni màá ṣe fún yín.
Ẹ ṣe gan, kábíyèsí. Àná àwọn kọ́kọ́ tó wà tí mo wá fẹ́ tàn mọ́lẹ̀ sí fún ẹ náà tí ẹ̀yin ò mọ̀. Gbogbo ìgbà tí nǹkan sáfẹ́rẹ́ lọ́wọ́ dáàdì tí ó sì ń gbọ́mọ lọ́wọ́ wọn, tí iléèwé tí ẹ fẹ́ dúró, tí òun máa ń ṣe bíi ọlọ́ba, èmi gangan ni ẹni tí ó gbọ́lá sí lára tóun fi ń gbọ́lá sẹ́yìn lára. Èmi ni èèyàn tó wà lẹ́yìn orò tó rò fi ń ké. So now you know. Yes, darling.
This call for celebration.
Yeah.
Torí inú mi dùn
Bó tilẹ̀ wù kójú abanijẹ́ kó ṣanṣan tó kò lè tọ̀nà kó rọ́jọ́ ọ̀la. Òní nìkan la rí o, ẹ̀dá kankan ò mọlẹ̀ tó máa mọ́ lọ́la. Òjò ń